So the husband has come out to explain his own part of the story. And I think we that brought out the first parts, it will be unfair if we don't listen to the man's parts. We are not judging. This is a couple issue. Of course, when we saw the first video, as a woman being, as woman, sometimes woman supporting woman, ara wa bù máṣọ, our body enter cloths. How we talk am? Ó bù máṣọ, our body tear cloths. You know, the thing pepper us for body. I say, ah, like, I don't know the two people, like I said. So it is fair enough we listen to the husband's parts. Since we listen to the wife, we watch what she said, that the husband is always molesting her, always beating her, which we saw some pictures actually and some videos. And we saw her in hospital. So I have a video. I saw the video where the husband came out to speak on what is going on between them, how they call police on each other, and what has been going on. So I am a fair person when it comes to things like this. I don't want to, I won't say because I'm a woman. So let's listen to the man. And like I said, the video is in Yoruba. The man spoke in Yoruba. So I will try to translate, I mean interpret. I will really try to interpret in as much as I can. So let us just listen. So a video is about an hour, kind of. Let me forward it a bit to where he actually started the story.
Kí wàá rí nǹkan tó tó yẹn.
Let me use speaker. Ṣé ká lo speaker? Mo ń kí gbogbo yín o, ẹ káàbọ̀ o. Good evening, you are welcome. I dey greet you o. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ láàrin, what's going on with Nedu, Honest Podcast àti VDM? I've been seeing their videos circulating that they are fighting. Wetin cause fight? Too many wahala on social media. Too many wahala.
Power on. Bluetooth mode.
And like I always say, when we bring videos like this, it's just to learn from. We are not supporting anyone, okay? We are not supporting husband, we are not supporting the wife. It is just for people to learn from, and that is why we try to, you know, when we see it, we want to, like, listen. Wọ́n máa ń ní a máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, a dẹ̀ máa ń kọ́gbọ́n from people's experience. That is, we learn from other people's experience. Na one lady call pretty lady cause problem. So ìjà owú ni. Ó dáa. Honest Bunch is not honest about VDM. Okay, I will follow up with that later and you know. But let's just listen to the woman's husband. I mean, the woman's husband. His name is Alhaji Okanlomo. Okay, so let's listen to his own. Let's listen to his own side of the story. Let me forward it a bit.
Ẹ là wá mi wá sórí mídíà bọ̀ gẹ́gẹ́ bí ẹni tó lórúkọ nínú ayé tí gbogbo ayé ló mọ ẹni tí ń jẹ́ Ọ̀kanlọ́mọ all over the world, àbí tó bá ti sí Yorùbá tí wọ́n ti ń sọ Yorùbá yìí lẹ́ẹ̀tì ní rí ẹni tó mọ Ọ̀kanlọ́mọ. So that èmi tí mo wá ní orúkọ yẹn, tí mo wá ń gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀tọ́ ni kí n kọ́kọ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé fídíò yìí o, àtàkọ́kọ́ o, àtẹ̀kejì o, bó ṣe rí leléyìí. Torí pé ìgbà tí mo kọ́kọ́ jáde, mo jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé mo kọ́kọ́ clear tí mo ní mi ní sọ̀rọ̀ deep deep wípé Fídíò tó ń gbé kiri yìí o, kò kí ń ṣe fídíò nǹkan kan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ àbí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
This is the man.
Ẹ rí pé mo sọ nínú short video tí mo ṣe, 7 minute video yẹn, mo sọ wípé kò sí home tó perfect. Mo ní kò sí home tó perfect, so that mi ìwà.
This is why you should learn Yoruba o. How do I want to start stopping and interpreting? We no go comot for here today o. Eh? If you don't understand Yoruba, what do we do now? Stopping and interpreting is going to be a big deal for me. The way I'm seeing it, it's going to tire me out. Eh?
But from people's comments, you can be getting what is going on. Please. This will tire me out and we won't leave here on time.
Fún ẹ nígbà yẹn pé màá tìyàwó mi jọ ń jà, torí kò kan anybody. Ìwọ tí mo fẹ́ wá rojọ́ fún, báwo ni ilé tiẹ̀ náà ṣe rí?
Bẹ́ẹ̀ni, kò sílé tó perfect.
Ìwọ tó fẹ́ bá mi dá sọ̀rọ̀ pé èmi àtìyàwó mi ń jà, báwo ni ilé tiẹ̀ ṣe rí?
Gbogbo wa, gbogbo couple ló ní.
Àtọkọ, àtọkùnrin, àtobìnrin, báwo ni ilé ẹni tó fẹ́ dá sọ̀rọ̀ mi ṣe rí? Ṣé home tiẹ̀ perfect? That's number one. That's why mi ò lè sọ fún anybody pé àjọ ń jà inú fídíò tí mo ṣe.
Abuse ni ò dá, abuse la fẹ́, abuse. Every couple fights. Abuse is what we against.
And second one, mo mọ̀ dájú pé òfin, lábẹ́ òfin, èmi àti ìyàwó mi ṣì wà under, àti wà under marriage. Èní on the 14th of February, we still under married ní under òfin America.
Of course, they are not that yet divorced.
And then mo dẹ̀ ṣe mọ̀ pé èmi àti ẹ̀, gbogbo àsìkò tí mo sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé àtijọ́ ń gbélé. Ó lè jáde kó lọ bí iṣẹ́, ó lè jáde gẹ́gẹ́ bó ṣe ní freedom, kó lọ, kó dé ńjọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin.
In the last video,
Ìyẹn ò mean pé kí n condemn kó kò bá mi gbélé mọ́ náà. Ó sì ń bá mi gbélé.
Sorry o, if you are following this video, the last one tá a ṣe, the 7 minutes video this man rolled out. Nínú fídíò yẹn, ẹ má bínú ẹ̀yin tẹ́, so apology to people non Yoruba speakers because this is more like Yoruba issue, so una no go vex. Nínú fídíò yẹn, máa yìí sọ wípé ìgbà tó ń sọ fáwọn pé ìyàwó àwọn sick, that means you were not aware that your wife was sick. It took somebody to tell you and you went visiting. So something is not adding up níbí, but we are not judging. We are listening and asking questions. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni a fẹ́ káwọn èèyàn.
Ẹrù ẹ̀dẹ̀ ṣùgbọ́n gbogbo inú ilé yìí láti òkè délẹ̀, ẹrù ẹ̀ ló pọ̀ jù títí di èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ìyá wa gan tó ń bá wa gbélé, mummy ẹ̀ tó ń bá wa gbélé, ẹrù wọn ṣì wà nínú ilé yìí títí di èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọn ti kó ẹrù jáde.
Ìyá tán lé jáde àbí?
Ẹni tí ó bá báyọ̀ gbélé mọ́, á ṣáà kó ẹrù jáde kó nínú ilé. So àmì ò lè wá sórí media pé ìyàwó mi ò bá mi gbélé mọ́. That's number one. Torí àwọn tó ń sọ pé àwọn ń parọ́ pé wọn àti ìyàwó ẹ̀ jọ ń gbélé, kí ló kàn pẹ̀lú life wa?
It's from what you said. It's from what you said. You it was the way you said it pé ẹjọ́ gbé.
And Ó dẹ̀ jẹ́, ó lè jáde kó wọlé, that's it. But jólè tí mo kàn mọ́ ni pé èmi àti ìyàwó mi sì jọ ń gbélé yìí. Ó lè kanlẹ̀kùn kó wọlé ń sìn, ó dé nìyẹn.
Alihamdulilayi. Ẹ bá dẹ̀ jọ jókòó ṣe show.
Anybody lè bọ́ta.
It will have been good.
Ó lè decide kó má wálé jọ́ mẹ́ta, jọ́ mẹ́rin. Jólè tí ń ṣáà ní pé Ọlọ́run ò, gbogbo ibi tó bá wà, ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹ̀. But
Kate, sorry. Where is she going? Máa ní sọ pé ó lè lọ fún jọ́ mẹ́ta, ìjọ́ mẹ́rin. Ṣé ibi iṣẹ́ ni àbí bo náà ń lọ? Kí lè tẹ̀ ẹjọ́ jókòó kárí yín kẹjọ ṣe show kò kan wá lóòótọ́, but ìgbà tẹ́ ti gbé sórí tó ti dórí social media tẹ́ ń ṣàlàyé, it will have been good she sits beside you and you do this video together, kẹjọ rí kárí ẹ̀yin méjèèjì. Kò sẹ́ni tó kó fẹ́ kí ìgbéyàwó kankan dàrú. Kẹ́yìn méjèèjì jọ jókòó, kẹjọ sọ̀rọ̀, kárí yín, kájọ rí yín, kẹjọ jókòó, pé yes, ìjà ti tán. Ìjà ló dé lórí dòwe, ìjà dẹ̀ ti tán. Kálárè náà ṣe kí ni kán yẹ̀bá. Abused everybody rí yẹn ló jẹ́ kí gbogbo wa wò pé what's going on. A lè ṣe English pẹ̀lẹ́ because I can't translate you too much. Let me just, I brief you earlier. This is couple that are fighting. They are here in America. The video was done in English in the last video, but because it's the one talking now, if I want to continue interpreting, this will take us a long time. So the man is trying to explain his own side, that he's still together with the wife. Yes, they have quarrel. That the video we saw where the woman said she was having stroke, that that video was a long time video. It is not current. That nobody should come between them. That they are still living together. That at times the woman will go and come back. And I said he should have allowed the woman to sit beside him so that we can see both of them. Pé, okay, you have not scattered. Because the impression is that the man wants to take American documents. That is why he married the woman. And they said the woman said she no want do again, according to what we are seeing online. So this man is saying they are still together. But there was a place where he was explaining some things. Let us just continue. So that's just briefly. If you can hold on, I will be doing this in between. Just hold on. I will try. I will try.
Kò nẹja ń bá kàn wípé lóòótọ́ lódodo misunderstanding wà tí ó dẹ̀ sílé tí ó sì, but misunderstanding tó bá ti wà, tó bá ti ní violence nínú, tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní nọra yín yẹn ni ò dáa. So that violence tó wá gbé fídíò tó wá gbé jáde yẹn, Tẹ́ pé ó ní í ṣe pẹ̀lú violence, pé bóyá Ọ̀kanlọ́mọ na ìyàwó ẹ̀ títí títí tí ìyàwó ẹ̀ wá fi ní stroke. Ọ̀rọ̀ tó lè bàyàn lórúkọ jẹ́ láyé àtàlùkìyámọ̀ ni. Ẹ gbọ́.
Òun woman yẹn ló sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tó lè bàyàn lórúkọ jẹ́ láyé àti àlùkìyámọ̀ ní ọ̀rọ̀ yẹn, nítorí wípé àkọ́kọ́ ń bẹ̀, Amẹ́ríkà la wà, Amẹ́ríkà la wà. Ìlú yìí, everything tí ẹ bá ń ṣe ló wà record. Everything ló wà record. That's why ló fi já sí pé èèyàn láti fọra ẹ̀ mọ́. Táníyàwó mi kan ló jáde tó sọ̀rọ̀ sí tó ní mi ní fún lésì, mi ní sọ nǹkan kan. Òpònú ọkùnrin ló ń bá obìnrin tàùn ní gbangba. Ọkọ àyàwó lè jọ máa ní misunderstanding nínú ilé, ẹ lè jọ máa change word o, ẹ lè jọ máa ṣe exchange word o láàrin ara yín o, but báwo ló ṣe dé ta?
They are separated. Okay.
Mo ń gbọ́ lẹ́nu àwọn kan, wọ́n ní pé wọ́n sọ pé bóyá àwọn group kan tí mo dá sílẹ̀, Last Man Standing, pé bóyá inú group yẹn ni Ọ̀kanlọ́mọ lọ fi sí, bóyá inú group yẹn lọ̀kanlọ́mọ lọ fi sí, tó fi di wípé àwọn inú group yẹn, àwọn ni wọ́n lọ ń pín kiri. Mo ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo wà lórí program, mo wà lórí live program, ṣẹgbọ́n, mo wà lórí live program. Àwọn kan ní bóyá inú group kan ni. Mo ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀.
The woman wrote put out o.
Mo ní group tí mo dá sílẹ̀, Last Man Standing, orí live program mo wà yìí. Ẹni tó bá wà ní Last Man Standing, ẹ comment. Mo ní mi ò send anything pertain my life or my family to the group. Mi dey send this anybody personal.
It is a recording.
Because communication between me and my wife ni kò concern anybody in the world. Kí wàá ní kó bá bá mi dá sọ̀rọ̀ wa.
Ó ti dórí social media. Ah.
Why am I stupid or kí n below ara mi, kí n máa wá post voice láàrin mi àti ìyàwó mi síta?
Ó ti dórí social media.
Ó wà very very ridiculous now.
Ó ridiculous.
I can't do that in my life. I can't. So that ẹ kọ́kọ́ lọ gbà pé kò ń ṣe nǹkí àmì ló bá jáde. But bóyá dórí social media, gbogbo ilẹ̀ máa
I think ṣé bó ṣe jáde ló matter ni, or what happened and transpired and the story behind the incident ló matter. How it came out is not a big deal. Why it came out, who sent it out shouldn't be a big deal. But the accusation inside that video, this man said, for those who don't understand Yoruba, that it was not the cause or the reason for her stroke. So I want us to go back. I'm not saying it's the one, but I want for clarity, let's listen to what this woman said where she was in the hospital. It's just like a very few, less than 3 minutes video while she was in hospital and she was talking with a slurred speech. Because irú nǹkan báyìí, we are just trying to, so irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Anybody that opposes this video coming out is not being fair. This video coming out will curb abusers. That because kò sẹ́ni tó fẹ́ embarrassment. It will curb abusers. It will stop people abusing their partner. There will always be issues between partners. Ẹ máa ní issue, kò sí nǹkan tẹ́ fẹ́ fi kún. Because you are coming together, you are not perfect, you will have your weakness, the other party will have their weakness. But when it now gets to an abusive stage, that is where we should all speak up and allow people to speak up too without intimidating them. Where's this woman's video? Ṣé mo ti kọjá ẹ̀ ni? Without shutting them up, we should allow them talk. So this woman came out. It's good that he comes out. He's coming out to come and explain, because I thought he said he will not come and he will not answer anybody before. But of course, this is social media. Anything yóò bá fẹ́ kó borúkọ òun jẹ́, like he said, you have to come out. So I'm trying to look for the video because I remember in that video, video yìí dá, ṣó ti lọ tó yìí ni? Okay, I've seen it.
Mo béèrè question lọ́wọ́ ẹ̀. Sorry.
You all remember this video. So this is where the woman was talking about.
Ní gbogbo tí mo sáré nù torí àwọn ọlọ́pàá orí ló bá máa.
She said she quickly cleaned the blood on her head because of police, so that police will not know. No perfect marriage, but abuse should be ruled out.
Physical, emotional. Somebody is in rehab now due to emotional abuse that she put herself in. Not only her, even the guy is affected too. Now the man of the mother of the guy has come out. "Help me, help me, oh, they won't carry my son go where I no know." Aha. We don't abuse yẹn ni we are saying pé kò dáa.
Lẹ́nìí ẹ mọ̀ pé confam Ọ̀kanlọ́mọ kò sẹ́ẹ̀rì kò sọ̀rọ̀ gbogbo ilẹ̀ máa mọ́ bọ́ ìlú social media lẹ́nìí.
Yeah, she had head injury. Òun náà nìyẹn, that's the video.
Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí o, mi ò wá láti wá attack ìyàwó mi. Mi ò dẹ̀ rán anybody kó bá mi attack ìyàwó mi.
Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Mi ò dẹ̀ fẹ́ kí anybody comment against ìyàwó mi lórí platform yìí, ṣùgbọ́n mo ń láti clear ara mi lórí allegation tí wọ́n fi kàn mí wípé mo na ìyàwó mi tó fi ní stroke, tó fi dé hospital.
Tó necessary. Knowing that you even have girl children too. Ti stroke yẹn.
Bó tẹ̀ já sí wípé America, like I said, is a country of justice.
Ìyàwó ká wá bá mi.
Okay, now he's talking about the stroke.
Àwọn èèyàn fún mi ní stress nínú ilé, ọkọ àbí mi, anybody. Mi ò sọ yes, mi ò sọ no. Wọ́n ní wọ́n wá ìdí ọ̀rọ̀ lẹ́nu mi. Mi ò sọ yes, mi ò sọ no. Tí bá sọ no, mo parọ́ ni, mo tanra mi. Tí bá sọ yes, màá kó bá ọmọkùnrin. Ẹ̀wọ̀n tó bá ṣe kò ní kúrò bẹ́ẹ̀. But mo yọ̀ǹda Ọ̀kanlọ́mọ fún Ọlọ́run. Bó bá jẹ́ pé bó ṣe ń ṣe nìyẹn, mo yọ̀ǹda, mo yọ̀ǹda láti bí ọjọ́ 3. Ò rí mi lé, kò pè mí, kò ṣe nǹkan kan. Mo tún pé ọmọ ẹ̀ obìnrin, ìyẹn rí mi bí ṣe wà lọ́sípítù. Bàbá tó bá pẹ́ rí mi jọ Monday, mi ò lè sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ pé ìlú òyìnbó ó dà, wọ́n da ògùn bò mí. Wọ́n ṣe èèyàn tó bá ní ohun ò ní alábolùbámi olùmọ̀ràn, ẹni tó máa bá wí ló jẹ́ pé tinú ẹ̀ ló máa ṣe. Ó ti fẹ́ àwọn.
Alhaji Okanlomo, stroke can come through direct or indirectly through somebody. If you are with somebody tí ọkàn yín ò bá balẹ̀, tínú yín ò dùn, ẹkún lẹ́ni ẹkún lọ́la, àyà ń ṣe pìkìpìkìpìkìpìkì lórí ọ̀rọ̀ ọkọ mi ò dùn mí nínú, ìyàwó mi ò dùn mí nínú. The same way a woman can make a man have stroke is the same way a man can indirectly make a man have stroke. So tó bá sọ bẹ́ẹ̀, probably nǹkan tó mean yìí pé, I don't know if you are getting to watch this video, pé ẹ fi woman yìí lọ́kàn balẹ̀ náà ṣe attribute to stroke yẹn sí yín. The speech of that woman is slurred, so nobody should say that woman does not have stroke. Her speech is slurred. Something was definitely wrong with her. The first video where she was talking, she has gotten treatment then. The other last one was when the speech was lost slurred, when she now got treatment. I said, if it's not for the medication tán tọ́jú òun, nǹkan tó àwọn sọ ìkọ́nà máa sọ. Àníkẹ́ follow and follow the other page, ẹ follow ẹbẹ̀ láti máa ṣe show tó bá yá very soon, in about 5-6 weeks time. Ó yá.
A ti rojọ́ níwájú ìjọba, Ọlọ́run dẹ̀ ti ṣe, wọ́n ti bá wa dá sí i.
Ẹ̀hẹ́n, ẹ dẹ̀ sọ pé ẹ̀jà ẹ̀jà náà.
Wọ́n dẹ̀ pé kò sí ọ̀rọ̀ níbẹ̀, but tá a bá ṣe lókù òru pé àròjọ lábẹ́ ilé, ìjọba bá wa dá sí, wọn pé kò sọ̀rọ̀ ńbẹ̀.
Wọ́n dẹ̀ láwọn ọjà.
Ṣé ní orí media yìí, odindi ayé kan náà ní media.
Ọlọ́pàá ò tiẹ̀ lè méyàn fún yẹn wípé èèyàn kan ní stroke torí èèyàn kan.
Odindi ayé kan ní media tó yà pé tọ́rọ̀ bá débẹ̀, fẹ́ni tó bá lórúkọ, tí wọ́n bá fi allegation kan kàn ẹ́, tí o bá dákẹ́, wọ́n máa lọ mọ́ ẹ létí aṣọ débi pé o lè má bọ́ ńbẹ̀.
Ọlọ́pàá ò múyàn
So that lákọ̀ọ́kọ́, mo ti yanjú pé ọ̀dọ̀ mi kọ́ ló bá jáde, torí mi send ẹ̀ sí anybody, mi lè send ẹ̀ sí group kò anybody ò lè ní pé mi send ẹ̀ sí. Ọjọ́ bá dẹ̀ send ẹ̀ sí, tó bá bò mí láṣìírí, àṣírí ò ní bò láyé àtàlùkìyámọ̀. Yàtọ̀ sọ́rọ̀ àtẹ̀mí àti Adébúlé jọ sọ, èmi dẹ̀ ni mo fún ara mi send ẹ̀ sí ìyàwó mi Ajakudi. Mo ní 100% assurance pé Adébúlé ò lè gbé jáde. Òun dẹ̀ kọ́ èmi mo send the conver ọ̀rọ̀ tí n bá sọ, Tí ẹ bá gbọ́ pé mo dárúkọ Adébúlé ń bẹ̀, èmi ni mo send ẹ̀ sí ìyàwó mi pẹ̀lú ẹ̀rí tó wà lórí fóònù mi, mo send ẹ̀ sí. Tó bá wá gbọ́ pé mo dárúkọ Adébúlé, pé mo communicate pẹ̀lú Adébúlé kan, ìyàwó mi ni mo send ẹ̀ sí. Àmọ́ ìyàwó mi ní òun kọ́ lòun gbé wá sórí social media. Mi lè doubt ìyàwó mi náà, wá ní màmá doubt ẹ̀.
Bóyá àwọn tó tíyàwó yín tíyàwó send ẹ̀ sí nọ́mbà jù síta.
tí mo fẹ́ tí mo ṣe ń fẹ́ bí ìsìn. So that máa wá doubt ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí FBI,
FBI gbàgbà.
Ọ̀kanlọ́mọ tí gbogbo ayé wọn pé FBI, Ó gbọ́dọ̀ lọ wo wá.
FBI gbàgbà.
Ah. Omi tó fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ibo ló fẹ́, ibo ló bá wọlé, àwọn ta ló ń dún bẹ́ẹ̀, ibo lọ̀rọ̀ yẹn ti ń wá? Ah, àbọ̀rọ̀ tí n bá fẹ́ wádìí o, èmi tí mo máa wà lamẹ́ríkà, tí mo máa dún Nàìjíríà, tí mo máa mọ ohun tó ń ṣẹlẹ̀ ní oníkálukú Nàìjíríà, ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ nínú ilé mi gangan, mi ní mo tó ti ń wá.
Ọ̀nàyẹmí, it will take the person involved, not us.
Kọ́mẹ̀ tí wọ́n bá ti ń kẹ́ kẹ́ gbọ́dọ̀ ké mọ́. Mo nílò wo wá fún mi lọ́wọ́ tó ti ń wá.
And the man said police was involved. Òun mo fẹ́ ká máa gbọ́, we need to listen from his own side too.
Ẹ wá gbọ́ bí tó ti ń wá lẹ́nu.
Ah, kàn lè dédé judge. Let's listen from his own side too.
Ta ni eku ẹ̀dá tó ń dún? Ta ni eku ẹ̀dá gangan náà tó ń dún nínú family mi? Ta ni eku ẹ̀dá náà?
Ọ̀rọ̀ ńlá.
Ẹ kọ́kọ́ lọ mọ̀ wípé tógìrì ò bá lanu,
Aláǹgbá ò lè wọbẹ̀.
Ṣé tógìrì ò bá ti lanu, aláǹgbá ò ní kó sí o.
Bẹ́ẹ̀ni.
Tógìrì ò bá ti lanu, aláǹgbá ò ní ṣe kíni, kò ní kó sí.
Kò lè wọbẹ̀.
Ohun tó bá fi lè mú èèyàn kan kọ́ èèyàn kan ní ìkà, ẹjọ́ kan ló rò fún ẹni tó kọ́ ẹ níkà tó fi kọ́ ẹ níkà. Ẹ gbọ́ mi o.
À ń gbọ́. À ń gbọ́.
Ẹjọ́ kan nìyẹn máa rò fẹ́ni tó kọ́yàn níkà tó fi kọ́yàn níkà. Wọ́n dédé kọ́yàn níkà. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi,
Àbẹ́ni yẹn fẹ́ ṣe fún rẹ̀.
èmi ní ìgbàgbọ́ pé tínú bá ń bí obìnrin, kò sí ohun tí ó lè sọ.
That's another thing.
Ẹni tó fẹ́ fọ̀rọ̀ lọ, òun ló jẹ́ kó lo làákàyè, kó má jẹ́ aláburú ẹ̀dá.
In case tó bá dá.
Kò lẹ́jà ń bá kàn o pé gbogbo ilé ni ọ̀rọ̀ máa ń wà ń bẹ̀ o. Now, ẹ jẹ́ n wá lọ sórí fídíò méjèèjì direct.
The bone of contention is the physical abuse against the woman.
Inú ọ̀rọ̀ tí mo sọ lákọ̀ọ́kọ́, fídíò ẹ̀ mo fẹ́ kọ́ yanjú o, màá ṣẹ̀ wá yanjú bọ́rọ̀ ṣe lórí social media.
Exactly.
Fídíò àkọ́kọ́, mi ò ní fẹ́ náǹfààní àti show any fídíò lórí péèjì mi.
Àwa ni.
Ṣùgbọ́n tí bá ti ní fídíò tí wáyà mi fi rọ́ ṣamáyà, nítorí kan tiẹ̀ dùn mí ní fídíò yẹn ni pé, ah, odidi, ah, Ọlọ́run, olórí, olórí Adébá, olórí ọ̀kan lọ́mọ, ẹni tó gbé fídíò yẹn jáde kò ṣe dáadáa fún mi àti ìyàwó mi o.
Ó mà ṣe o.
Pàápàá jùlọ fún ìyàwó mi. Ẹni tó ṣe fídíò yẹn dáadáa, ẹni tó gbé fídíò yẹn kò ṣe dáadáa fún ìyàwó mi o. Láti gbé fídíò tí ìyàwó mi wà half naked bọ́ta, kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ ìyàwó mi tó fi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún?
Ah, oh, okay, ibi tó ti ró aṣọ mọ́ ara máyà. Bó ó cover ara, ibi apá nìkan ló wà ń tà.
Kí lẹ̀ṣẹ̀ ìyàwó mi láti gbé half naked ìyàwó mi jáde lórí pé ó ń fi ọ̀rọ̀ lọ ẹ́?
Ṣé ọ̀rọ̀ half naked ọ̀rọ̀ tó wà nílẹ̀ yàbí wọ́n lùyàn?
Ẹjọ́ ń sọ̀rọ̀.
Ṣé ẹni tó bá lùyàn máa rántí aṣọ?
Ṣé o rántí pé wọn náà ló record ẹ̀ lákọ̀ọ́kọ́ ní 2 years ago? Ó yẹ ẹlẹ́nu bí wọ́n ṣe mọ̀. Ṣé o rántí pé wọn náà ló record ẹ̀ lákọ̀ọ́kọ́ ní two years ago?
Àwọn woman yẹn ló record ara ẹ̀ náà tó dà pé gbé kámẹ́rà dání?
Ṣé o rántí pé record yẹn náà ló padà gbé dé hospital? Wàá gbọ́ o, wàá fà o, màá prove ẹ o. Àbọ̀gbọ̀.
Hey, marriage and relationship.
Àwọn àgbẹ̀ mi dẹ̀ wá sí bẹ́ẹ̀ báyìí o.
Okay, somebody said, how about him posting his other wife? Ṣé rántí pé they said the first wife, wọ́n post the first wife ẹ̀ the last time. She has a clean body. Yes, the woman has a very beautiful body. Body yẹn ló ń dun uncle. Wọ́n expose the body síta.
Now,
Body tó ń jẹ́.
Ṣe ní fídíò àkọ́kọ́, ṣe ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tí mo sọ pé ó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ohun tí mo ló ń ṣẹlẹ̀ yìí,
You should stop stressing ìyàwó mi, ìyàwó mi. Ṣé kò wá ṣe ìyàwó ẹ̀?
ihun tó bí gangan láàrin mi àti ìyàwó mi.
Ṣé ìyàwó ti yín ni? Ìyàwó mi.
Gbogbo ayé ló mọ̀ wípé èmi àti ìyàwó mi, a nífẹ̀ẹ́ ara wa gan.
I love her. Aww.
Ṣé ń gbọ́ ṣe?
A dẹ̀ máa ń ṣe Love in Tokyo. Kódà àwọn kan máa pè wá ní Muniru Àtàǹbàlì.
Oh, and I was about to say that. Hey, yeah. Love.
Àwọn kan máa pè wá ní orúkọ náà máa ń pè wá nígbà yẹn náà. Gbogbo ayé ló mọ̀ pé àjọ máa ń ṣe gbogbo nǹkan, àjọ máa ń káàkiri, àjọ máa ń travel.
Hey. Èṣù pòfo.
Ṣùgbọ́n ọjọ́ tí èṣù fẹ́ ráyè láti wọlé,
Love in Tokyo náà ni.
tí mo dẹ̀ gbìyànjú pé kéṣù yẹn máa wọlé,
Ah, criminal love kẹ̀.
tí mo dẹ̀ bẹ́ lọ́hún pọ́ lọ́wọ́ bá wa lé èṣù yẹn jáde.
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn ẹ̀ náìsì rárá o. Criminal love báwo?
Òun ni on the 15th of June 2022. Wàá rí wípé mo sọ fún ẹ nínú fídíò tí mo kọ́kọ́ ṣe pé first fídíò yẹn tó ti rọ́ṣọ máyà yẹn, mo ní wípé 2022 ní fídíò yẹn, but èmi ò mọ̀ kó ṣe fídíò, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ inú ilé wa níjọ́ yẹn lon the 15 of June 2022.
Ah, ìyẹn náà là ń béèrè pé ṣọ́nà ìyàwó ó dà pé wọ́n máa sọ̀rọ̀ débẹ̀ ní sùúrù. Kí ló ṣẹlẹ̀? That is how we can pronounce it now. You say you should stop saying video.
Wàá pé mo sọ pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, but mo ní mi ì ní lọ deep deep. Ṣé wá nítorí àwọn tó ń sọ̀rọ̀ tí ò ní làákàyè kọ́ o, mo ti fẹ́ sọ yìí o.
Kì í ṣe irú àwa yìí.
Nítorí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onílàákàyè tí wọ́n ti ń dá sọ̀rọ̀ yẹn, tí wọ́n dẹ̀ ń dá sí with ẹ̀yìn pẹ̀lú àìnímọ̀ nípa ẹ̀, mo ti fẹ́ sọ fún wọn.
Àwa nìyẹn. Ah, àwọn kẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run. Ok, bí irú àwa ìta
Tí bá ti wá sọ gbogbo tí mo fẹ́ sọ yìí, àǹfààní wà láti wí pé kó ní kálukú ṣèwádìí lé lórí. Amẹ́ríkà la wà yìí. Bó tẹ̀ já sí pé ìjọba ti ṣèwádìí àti wọ́n ti confirm, but wọ́n náà tún lè lọ ṣèwádìí lé lórí.
Tá a bá gbọ́ eléyìí tán, àwa gbọ́ fídíò first wife. Mo ti rí fún fídíò first wife náà, ìyẹn náà give account nǹkan tó ṣẹlẹ̀. Mo rí níbì kan wọ́n ti wú jáde. Ẹ jẹ́ a máa gbélé yìí lọ.
Ṣe sọ ìyàwó mi nífẹ̀ẹ́ mi, ò nífẹ̀ẹ́ ìyàwó mi, ṣùgbọ́n ọjọ́ tá a ti fẹ́ra wa, gbogbo ayé ló mọ̀ pé ariwo ló bí fífẹ́ wa nígbà tá a máa fẹ́ra wa tí máa padà sọ nígbẹ̀yìn.
Ẹ̀yà YouTube, ẹ fi mí lẹ̀ o.
Ariwo tó bí fífẹ́ wa yìí, ó jẹ́ kí ìyàwó mi kó máa play safe láti protect home ẹ̀.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Listen to me o.
À ń gbọ́.
Ó ń play safe láti protect home ẹ̀ pé báwo ni Home yóò ṣe ní bàjẹ́ tó ti ní fọ́mọ òun lọ́wọ́ látara wípé kí ọkọ òun má padà sọ́dọ̀ ẹni tó ti ń bọ̀.
Gbọ́dọ̀ dàrú. Bó ṣe yẹ kó rí nìyẹn.
So that monitoring yẹn wá pọ̀ fún mi, which is for my own side, ìtọ́ tèmi bá ti tu kẹ̀lẹ̀bẹ̀ tí bá ti tu sílẹ̀, Ọlọ́run má jẹ́ kó padà sẹ́nu mọ́ láéláé abadan.
Ìyẹn lọ kó má padà sọ́dọ̀ ìyálé. So you are not thinking of going ẹ ní plan àti lọ bá ìyálé.
Ìṣòro tó bí wàhálà wa tí ò dẹ̀ sí létí rẹ̀ ò lè ṣẹlẹ̀ sí láyé. I will never go to another aspect of our marriage or of our life. I will never go there.
Ẹ bá wa àdírẹ́sì lúlù yẹn.
And I will never say anything pertain personally about my wife. Anybody má comment aburú pa ìyàwó mi báyìí, ẹ jọ̀ọ́ o.
Ẹ má bu anybody lọ́dọ̀ tèmi náà.
Anybody má sọ anything pa ìyàwó mi báyìí láburú o. Ẹ jọ̀ọ́, má sọ anything pa ẹ̀ o.
On your rug.
Yes. And I put the popping pad right in front of her. She just
Mo dẹ̀ believe pé tí a bá jọ sọ tá à ń sọ yìí, gbogbo ayé náà ló máa padà, àwọn nínú oore àwọn gbogbo ayé náà ló máa padà bá wa dá sí i láti yanjú ẹ̀.
Ṣé wọ́n ló ní pizza? Ó tiẹ̀ ti di public issue.
Ọlọ́run má jẹ́ kí àṣetọ́ni àti àwọn ọ̀tá kan gba sí àárín ìfẹ́ lọ́wọ́ yàn.
Steering ìfẹ́.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn ọ̀tá ló gba sí àárín ìfẹ́ lọ́wọ́ ìyàwó mi.
ọkọ̀ ìfẹ́. Ah. Ó mà ṣe o.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ,
À ń gbọ́.
ìfẹ́ tí wọ́n bá nífẹ̀ẹ́ yàn, yàn máa ṣọ lọ́wọ́ lọ́sẹ̀.
Gbogbo obìnrin nìyẹn.
Ìyàwó mi wá ní ìgbàgbọ́ kan.
Bò ṣíṣọ́ yẹn náà ò gbọ́dọ̀ tún pọ̀ jù.
Which is gbogbo obìnrin náà lè máa ronú bẹ́ẹ̀ o, má lérò pé bẹ́ẹ̀ lè jẹ́ ìbàjẹ́ o, bóyá ọ̀kan lọmọ ṣì ń lọ ń bá ọmọbìnrin yẹn sùn.
Ìyẹn ìyálé.
Ìyẹn ọmọbìnrin tí gbogbo ayé mọ̀ pé ex mi ni.
Àbẹ̀wò. Ìyẹn ìyálé.
The ex náà.
Ex ìbọn ìyá ọmọ.
Ó nígbàgbọ́ lé lórí. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o.
Ah, hey,
I'm not about to be dragging.
True life rèé o. True life.
Love matter, true life love matter. Ẹ ǹlẹ́ bàbá mi jèrè.
So that ó ní ìgbàgbọ́ lé lórí.
So irọ́ ni.
Tí èmi Álímì Àdìó kò wé ọmọ Álímì tí mo dẹ̀ fi Kùránì yìí búra fún ní kọ̀rọ̀ àti ní gbangba nígbà láti 2022 tí wàhálà yìí ti fẹ́ bẹ̀rẹ̀, tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, pé kò sí nǹkan kan tó tún lè dèmi àtọmọbìnrin yẹn pọ̀ mọ́ láyé ju pé tó bá pè mí lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀, kò dẹ̀ ń pè mí sórí fóònù mi, orí fóònù àwọn ọmọ ẹ̀ ni.
Èèyàn jẹ́ kó wé ni. Oh, 2022. Ọmọ ńkọ́?
Bóyá ó fẹ́ bá àwọn ọmọ sọ̀rọ̀ àbò fẹ́ rí àwọn ọmọ, which is jẹ́ pé ìyẹn normal. Tẹ́nì kankan gbọ́dọ̀ sọ pé kò gbọ́dọ̀ má bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀.
Le definitely.
Àbẹ́gbọ̀n.
À ń gbọ́, à ń gbọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé ó hang ni?
Kò tí mọ̀ mi tí mò ń lọ, kò gbẹnu sàn.
Oh, okay, àwọn kan ti fẹ́ máa
Tẹ́ gbogbo ẹ̀yin lólùfẹ́ tẹ́ ń pè mí pé ọ̀kan lọmọ máa ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo tí mò ń sọ yìí, kò sí nǹkan tó lè ṣe, kò lè affect anything in my life o. And then gbogbo táwọn yẹn dẹ̀ ń sọ pé Ọ̀kan lọmọ pépà, ọ̀kan lọmọ, gbogbo tó ń sọ yẹn, ẹ lè gbọ́dọ̀ rí lẹ́nu ọ̀tá tẹ́lẹ̀.
Kò kò lè affect paper.
Ọ̀rọ̀ burúkú ni, nǹkan kò ṣe pépà tèmi o. Ẹ jẹ́ ká kọ́ gbogbo ẹ̀ tẹ́ ń bẹ̀rù pé ọ̀kan lọmọ máa sọ̀rọ̀ náà, kò sí nǹkan tó ṣe mí.
Ó ti dágbà.
Mi ò ní problem kankan l'Amẹ́ríkà, mi ò dẹ̀ lè ní problem.
Ṣé lù ú àbẹ́ lù ú?
Mi lè ní problem.
Lúlù yẹn làwa kàn wò pé ṣó dáa kẹ́ lu ẹni ẹlẹ́ni bẹ́ẹ̀.
Ẹ fi gbogbo ọ̀rọ̀ pé má sọ̀rọ̀ ọ̀rọ̀ àníjọba ti bá wa dá sí i, tí nǹkan ìjọba ti dá sí ni ẹ ṣe máa sọ fún mi ni.
Ìjọba ti dá sí i.
Now,
Kí ló dé tíjọba wa dá sọ̀rọ̀ tẹ́ sọ pé kò le rárá?
Eléyìí ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ṣé mọ̀, a lè pè lówú nílẹ̀ Yorùbá. pé kí wọ́n máa jowú pé ah.
Gbogbo obìnrin ló ní.
Ṣùgbọ́n èmi ń búra pẹ̀lú Kùránì pé látijọ́ tí mo ti fẹ́ Ájàkúdé ìyàwó mi, látijọ́ tí mo ti fẹ́ Ájàkúdé ìyàwó mi, tí mo ti marry pẹ̀lú ẹ̀ ní on the 13 of October 2018, tí nǹkan kan bá tún da èmi àti ọmọ obìnrin tó ń sọ yẹn pọ̀, ìyẹn ọmọ Bọ́láńlé, tí nǹkan bá tún da èmi àti ọmọbìnrin yẹn papọ̀, pé bóyá nǹkan kan tún wà láàrin èmi àti ọmọbìnrin yẹn, gbogbo ohun tó bá ń bẹnu Kùránì lẹ́gùn kọ́lọ́run jẹ́ kó máa jẹ́ tèmi.
Ẹ lórí. Ìyáálé tún forí kó jábì.
But tí ò bá ti rí bẹ́ẹ̀, Ọlọ́run, gbogbo eré tó bá ń bẹnu Kùránì, ọlọ́jọ́ máa jẹ́ tèmi. Mo dẹ̀ ń fàsìkò yìí sọ fún ọmọbìnrin yẹn náà pé tí nǹkan bá wà láàrin èmi àti ẹ̀, tó bá bò mí láṣìírí, tí ò bá sọ fún àwọn tó yẹ kó sọ fún, kí wọ́n gbé jáde pẹ̀lú ẹ̀rí ni o.
Lúlù yẹn ń kọ́.
Tó tóbìnrin bá fẹ́ ṣe aburú, tó lè tẹ̀ bọ́. Tó bá pé nǹkan kan wà láàrin èmi àti ẹ̀ lóòótọ́, tí nǹkan bá wà láàrin èmi àti ọmọbìnrin yẹn lóòótọ́, tó bá bò mí láṣìírí, àṣírí ò ní bò láyé àtàlùkìyámọ̀. Nítorí wàhálà, ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó wá di on the 15th
Ah, ìyá ọmọ náà ń sọ̀rọ̀ ẹ̀yẹn o.
of June two thousand and twenty-two Ọjọ́ má lè gbàgbé, ọjọ́ burúkú èṣù bomi mu tẹ́ pé kọ́lọ́ máa kí rẹ̀ tún kù sí kó má kú lẹ́yìn mọ́ gbèsè ayé mi.
Ex-wife ìyẹn tún kò lọ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ibi tó jókòó sí. Aláwọ̀ àmì, kí ló ṣẹlẹ̀?
Òun ni ọjọ́ tí mo dé láti ibi iṣẹ́, mo ti lọ faṣẹ́ fún àwọn tó bá súnmọ́ mi mọ̀ pé 12 hours mo máa fi ń ṣiṣẹ́ lójúmọ́ tí bá máa ṣiṣẹ́.
Owó nìyẹn o.
12 hours mo máa fi ń ṣiṣẹ́ tí bá máa ṣiṣẹ́ lójúmọ́. Àwọn ìwà òkè ọ̀kan lọmọ ń gbà mí bá mo kàn jókòó, mo kàn fúnra mi ń sinmi ni, tí bá máa ṣe 12 hours ni. Mo wá dé lálẹ́ ẹjọ́ náà.
Ìbúra ò tiẹ̀ ní kéèyàn parọ́ àbí kéèyàn sóòótọ́.
Gẹ́gẹ́ bí obìnrin, ó rí aṣọ lọ́wọ́ àwọn ọmọ. Eléyìí ò ń ṣe kébé tí ìbàjẹ́ jọ tó tọ́ lọ́rùn. Ó rí aṣọ lọ́wọ́ àwọn ọmọ, ó dẹ̀ béèrè bí wọ́n ti rí aṣọ. Àwọn ọmọ yẹn sọ pé daddy wa ló bá wọn gbé wá láti Nàìjíríà. Bàbá wa kan pè ní bàbá wa ní bàbá wa nígbà bàbá Adépéjú, bàbá fọ́tò ló gbé aṣọ yẹn wá láti Nàìjíríà, wípé mummy wọn tó wà Nàìjíríà nìkan gbé fáwọn ọmọ yẹn. Aṣọ yìí ló bí wàhálà.
Mummy wọn tó wà Nàìjíríà, ṣé wọ́n tún ní màmá kan sí Nàìjà ni?
Látara aṣọ yìí náà ló padà fi allegation kan mi pé, ah, mò ń bá ọmọbìnrin yẹn, ọmọbìnrin bíbá yìí náà sùn. Ọjọ́ yìí, it's a normal thing kóbìnrin jowú, kó tó bí obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ á jowú náà.
Báńkà nìyẹn, bọ́ kò gbọ́dọ̀
I'm not blaming her tó ń jowú o, tó ní mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi, kò dẹ̀ fẹ́ lose me, but owó ò gbúdọ̀ pọ̀ jù, kò gbúdọ̀ pọ̀ jù ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bẹ̀ tẹ́ máa bá mi bẹ́ẹ̀ ni pé owó ò gbúdọ̀ pọ̀ jù.
Kúdí ìyàlájà.
Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fàyè lẹ̀ fara àta láti máa control home ẹ̀.
Ẹ má jẹ́ kó wú yín pọ̀ jù.
Eléyìí ò ń ṣe pé allegation, ẹ̀bẹ̀ ni.
Bọ̀ṣẹ́ lù wọ́n abẹ́ ẹ̀ lù wọ́n.
Torí pé n tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, owó yẹn fẹ́ bí nǹkan míì.
Bí kíni?
So that alẹ́ ẹjọ́ yìí tí mo wá dé ní ẹ̀yìn allegation yẹn bẹ̀rẹ̀, kó tó wá di wípé gẹ́gẹ́ bí ọkùnrin, kò sọ̀rọ̀ ń bẹ, mo ní mi ní fún ẹ lésì.
Okay, the first wife in Nigeria.
Kò sọ̀rọ̀ ń bẹ, mi ní fún ẹ lésì lèmi sọ fún àbẹ́gbọ̀n, kò sọ̀rọ̀ ń bẹ, kó tó wá di wípé mo wá sùn lálẹ́ ẹjọ́ yẹn.
Kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bá ṣàlàyé, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ ń gbà mí, wàhálà ló máa ń mú wá.
À ń ṣe argument lọ́wọ́ ni èmi lọ sùn, má gbàgbé o.
Tọkùnrin ò bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ tán bá ní nǹkan láti hide, lọ́ máa ní kò sọ̀rọ̀ ń bẹ̀.
À ń fa argument lọ́wọ́ lèmi lọ sùn.
Èèyàn béèrè nǹkan, ẹni kò sọ̀rọ̀ ń bẹ̀.
Èmi lọ sùn lórí bá ń fa argument yẹn lọ́wọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó wà record ni o. Ọ̀rọ̀ tíjọba ní statement ẹ̀ lọ́wọ́ lọ́rọ̀ tí mò ń sọ yìí o, torí pé alẹ́ ẹjọ́ yìí ni mo tó mọ pàápàá Amẹ́ríkà gangan. Mi ò mọ̀ ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kàn máa ń pe Amẹ́ríkà, Amẹ́ríkà. Ọjọ́ mo tó mọ̀ tó ń pè ní Amẹ́ríkà.
Ẹ o, kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ mo tó mọ̀ tó ń pè ní Amẹ́ríkà. So that Mo ti wá ní pé ó mi ò rojọ́ jáde jẹ́ mọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin pé ó ṣàárọ̀, mo ti ẹ̀ wọlé ni mi ò rojọ́, mo lọ sùn.
Kí ni mo ṣe?
Inú yàrá náà mo wà, gbogbo ìṣẹ̀lẹ̀ inú bedroom wà lálàjọ wa.
Ṣé ẹ lù ú?
Mo ti wá da duvet bora, mo ti sùn already. Ó ti tó bí ìṣẹ́jú 15 sógún ìṣẹ́jú, mo kàn ní feelings bíi ká sọ pé nǹkan kan dàbò mi mọ́lẹ̀, nǹkan kan press mi látọjú oorun. Ṣé mo obìnrin tó bá ń bínú, kò sí nǹkan tóbìnrin ò lè fi ṣeré. Obìnrin lè bínú jẹ́ pé ó kàn lè fẹ́ òkun fẹ́ bínú, ó lè má mean ẹ̀, because I will never say that pé ìyàwó mi fẹ́ pa mí, kò lè pa mí. Ẹni tó love mi ò lè pààyàn torí pé kò fẹ́ lose mi.
Pípa kẹ̀. Kí ló ṣe?
But erégele ni pé kí èèyàn gbé pillow. Nǹkan tí mo notice ni pé kíní ẹ̀ kàn press mi mọ́lẹ̀. Èmi wà lójú oorun, mo kàn ń wò pé kí ló press mi mọ́lẹ̀ yìí with my force, pé ah, kí leléyìí ṣe mọ̀ bí kí ọkàn lajú under duvet, kí wọ́n wá lọ under duvet.
Bíi kí sleep paralysis.
Kí wọ́n wá fẹ́ mi kò ní kó lè mi dáadáa mọ́.
Kí ló ṣẹlẹ̀?
But with my force, mo kàn fi ti kíní yẹn kúrò lórí mi ni.
Kí ló dé?
Getting to know pé àti wife mi gbé pillow, ó jókòó lé mi, ó gbé pillow lé mi lórí, wá jókòó lé mi lórí.
Ó fẹ́ pa ẹ́ nìyẹn àbí?
Ó lè má mi láti hurt mi, láti ṣàbúrú fún mi, inú lè má bì.
Ah.
I get my point.
So ìyàwó ló kọ́kọ́ fẹ́ pa ọkọ.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí ọlọ́pàá mọ̀ tó dá sí. Ṣé mo títí tí mo tì í?
Ọlọ́pàá mọ̀ wípé wọ́n gbé pillow, wọ́n fi bò yín lójú, wọ́n fẹ́ pa ọkọ.
Ṣé mo gẹ́gẹ́ bí obìnrin
Smoke detector tèmi kọ́ o.
Tóbìnrin bá ń bínú tó ibi ìlú làwọn tóbìnrin ti rán ba tó ti rán ba lẹ́wọ̀n tó dẹ̀ gbàgbé pé àbọ̀dé ẹ̀wọ̀n yẹn, ọmọ òun lè máa jọba mọ́ láyé, ìran ọmọ òun lè máa jọba mọ́, but inú ló ń bóbìnrin.
Kì í ṣe smoke detector tèmi ló ń dún, ọ̀dọ̀ wọn ni smoke detector ti ń dún o. Ṣe gbọ́? Ok, love ló ṣe jẹ́ kó mú pillow.
Inú lè máa bí. Because mi ò ní wá kí n wá sọ aburú nípa ẹ̀. I'm not joking. I'm not joking. That's what happened. That's what happened that day. I prove evidence.
Evidence leléyìí o.
I'll prove the evidence. Màá prove evidence.
Alájà Kúdí náà dàṣọ àwọn òkùnkùn ń gbọ́ evidence. Wọ́n ní ẹ fẹ́ choke àwọn pa lórí ọ̀rọ̀ aṣọ àwòṣaṣọ.
I'll prove the evidence.
Ẹ gbé pillow, ẹ fẹ́ choke ìyàwó ọkọ yín.
But please don't comment any bad thing about my wife.
Ọ̀rọ̀ yìí á lẹ́yìn.
Ṣé mo kọ́ tí mo sọ lórí media yìí, ọ̀rọ̀ tíyàn lè gé jẹ́ pé tí bá parọ́ tíyàn tún lè lò ní. Torí pé ohun tó sọ fún ọlọ́pàá nígbà tí ọlọ́pàá dé àti ohun tẹ́mi sọ fún ọlọ́pàá lèmi ń sọ yìí. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ lèmi sọ fún ọlọ́pàá, and then there was a camera.
Ah.
But eléyìí ti lọ o, mo kàn fẹ́ ká mọ̀ ní pé sábàbí fídíò tẹ́ ẹ̀ ń rí yẹn, ibẹ̀ ni mo lọ, the first one, The first video.
Ìyẹn fídíò eléyìí. First video àbí èwo ni first video báyìí? Torí Ọlọ́run, ẹ dákun.
Ṣé mọ̀ títí tí mo tì í
Mo ti fẹ́ àwọn ìyàwó.
Ó lè tí obìnrin ó
Ok, ṣé yẹn ló wá forí gbáǹbí? Aha.
Nǹkan tó ṣe fún mi.
Ó dà pé first video rèé o.
Béèrè question lọ́wọ́ ẹ̀.
Òun ni.
Lórí ọ̀nà mi.
Wọ́n béèrè question. Ó bá forí gbá.
Tẹ́jẹ̀ ìyá ní gbogbo tí mo sáré nù. Nítorí àwọn ọlọ́pàá. Orí tó bá máa rojọ́ ọmọ ẹjọ́ rò. Báyìí pé mo mọ̀ mo.
Ah, ta ló wá ń parọ́ báyìí inú ẹ̀yin méjèèjì?
Wàá fi dé.
Ẹ̀, ilẹ̀ tí ń ṣú.
Pé kó má máa di case ńlá.
Aha. Ìyàwó bá cover.
Nítorí wọ́n rẹ́jẹ̀ mo ní èékánná mi tó já, tó já ni èékánná mi ṣì ó bẹ́ẹ̀ parọ́.
Aha.
Pé èékánná mi Kò sọ pé ìṣèlú wọn tó wọ́n á padà wá rí bruise bíbá.
Ìfẹ́ ni, ok.
Wọ́n dẹ̀ kọ sílẹ̀, wọ́n ní kí ló ṣe mí bẹ̀, mo ní òun kàn gbá mi, ó gbá mi lójú. So which tó ṣe lóòótọ́. Tó bá
Ìyẹn ló dáfá fún fídíò tẹ́ ń wò yìí, fídíò alákọ̀ọ́kọ́, when she was asking too much question. Wọ́n wá gbé pillow, wọ́n fẹ́ pa aláàjì. When you say somebody carry pillow to choke you while you are sleeping, ah, ikú yá nìyẹn. Ẹ jẹ́ a máa gbọ́ lọ. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ báàdì. Ah, lórí ọ̀rọ̀ aṣọ.
Help, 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 pity me, kíní kan, kíní kan. There was a camera in the front of our house. Iwájú ilé mi tẹ̀rí, there was a one camera In the front of our house ní níwájú ń bẹ̀, I will not say it, area tó wà.
Nínú yàrá ńkọ́? Kò sí kámẹ́rà.
The camera tó wà wájú ilé wa yẹn wà ní street wa ló wà o. Camera yẹn link mọ́ police street because àwọn ọlọ́pàá kan máa wà ní junction yẹn, àwọn ọlọ́pàá kan máa wà ní junction yẹn. So that ariwo tí Kámẹ́rà yẹn gbọ́, kámẹ́rà yẹn alert kámẹ́rà àwọn ọlọ́pàá.
Eré ìbílẹ̀. Ah.
Ẹ̀kan lọ́mọ ọjọ́ burúkú èṣù gbomi mu kó má kú láyé mi mọ́.
Ẹ o.
Kámẹ́rà tó wà alert kámẹ́rà àwọn ọlọ́pàá, ariwo tó ń táwọn kámẹ́rà yẹn ń gbọ́ nígbà tí mo máa lajú, tí máa wo òkè, tí máa ṣí kọ́tìnì báyìí, mọ́tò ọlọ́pàá tí mo bá níwájú ilé mi yìí ó tó 10.
Ilé rẹ́rìn Ah, láì jẹ́ pé yìnbọn.
Ẹ gbọ́, mọ́tò ọlọ́pàá tí mo bá níwájú ilé mi yìí níjọ́ burúkú èṣù gbomi tó má kú lẹ́yìn mọ́, ó tó 10.
Ah.
Ó tó 10.
Ah.
Ah, jẹ́ mo pé ìwọ Ọlọ́run.
Ó tàdúrà.
Ní ohun tí omi ò ṣe, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí, ìwọ Ọlọ́run? Nígbà tí máa wọlé, nígbà táwọn ọlọ́pàá máa wọlé, ah, ọ̀rọ̀ tọ́lọ́pàá bá kú ti dá sí, tí mo dẹ̀ máa prove báwọn ọlọ́pàá, máa prove record àwọn ọlọ́pàá ń sìn, ó kò ní pé èèyàn kan ń parọ́. Ọ̀rọ̀ tí èèyàn bá ń sọ tó bá ti ní èrè kó kò ní pé èèyàn kan ń parọ́.
Ṣe ṣáà ní time ayì máa wo tìyálé o.
So that àwọn ọlọ́pàá wọlé.
Tìyálé yẹn ò pọ̀, 30 minutes ni.
Nígbà táwọn ọlọ́pàá máa wọlé, ẹjọ́ obìnrin náà máa gbọ́, wọn ò gbọ́jọ́ ọkùnrin nínú ìlú yìí. Torí pé òun Òun náà gbádùn, òun lórí bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, but ọjọ́ yìí kò sí ẹ̀jẹ̀ lórí ẹ̀ ní tilẹ̀ tó
Because òun ni weaker vessel. Ń bó lẹ̀ jẹ́ ti wá wá.
Kò dẹ̀ forí gbá mi dẹ̀nà lórí, ṣùgbọ́n ó sọ fọlọ́pàá kí mo gbá òun lójú.
Níbo lẹ̀ jẹ́ ti wá wá?
Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe jẹ́ gangan lèmi ṣe sọ yìí, ṣùgbọ́n sọ fọlọ́pàá bẹ́ẹ̀. Tí mo dẹ̀ fi àlùkùránì bọ́dá pé tí ò bá ti rí bẹ́ẹ̀, ọba tó ní kùránì kò ṣe dájọ́.
Àbí ẹ̀jẹ̀ kan nìyẹn ni. Ẹ jẹ́ plug iná.
Ṣùgbọ́n o, mi ò bẹ́ anybody kó bá mi bá wí ọkọ bá mi fún lọ́wọ́ pèsè ọ̀rọ̀.
Hey, ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Ọlọ́mọ máa jẹ́ abẹ́ ká bá oní violence pàdé o.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ lọ.
Violence relationship. Mo yẹ ẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ lọ, Àwọn ọlọ́pàá dé.
À ń gbọ́. Ẹ jẹ́ n fa curtain mi kó má máa wò mí láti.
Wọn ò ní méjì méní méjì. Tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, ọjọ́ tí mò ń wí yìí, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n kó má mu gàrí sí mi lọ́wọ́ o.
Ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n dẹ̀ gbé mi lọ. Mo lo ọjọ́ tí wọ́n ṣe ọjọ́ kan, ọjọ́ 2, ọjọ́ 3
Ní police station.
lọ́dọ̀ wọn nínú ibi tí wọ́n fi mí sí. Ibi báyìí mo ti ń ronú pé ìwọ Ọlọ́run, lórí kíni, lórí kíni tí mo wá bára mi níbi tí kò yẹ kí n bára mi? Mi ò lè sọ̀rọ̀ ìfún ẹ̀dá Ọlọ́run kan láyé, mi ò lè rojọ́ ìfún ẹ̀dá Ọlọ́run kan láyé.
Lọ́rọ̀ tó le tó yìí.
Ọjọ́ tí mò ń sọ yìí, report táwọn ọlọ́pàá mú wá ń jọ́ náà, ẹ jẹ́ kí n fi hàn yín kó lè mọ̀ wípé ihun tó bí wàhálà òun ni ọ̀rọ̀. Ó sọ wípé mò ń yan mo lọ ń bá ìyàwó mi àkọ́kọ́ padà, tèmi dẹ̀ ń búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi pé mi ò dé ọ̀dọ̀ ọmọbìnrin yẹn látìjọ́ tí mo ti fọ ọmọbìnrin yẹn lẹ̀.
Report ọlọ́pàá yìí, mo ti screenshot ẹ̀.
Ẹjọ́ tó rò lélẹ̀. Ẹjọ́ tó rò lélẹ̀ ń bọ̀.
Kíní case yẹn leléyìí. So document yẹn, Police report yẹn sọ pé statement of probable cause, arrest on traffic slash blah blah blah.
This is police report.
Okay, body camera on NWD CC hash, the number was there on the June, I mean ní June 6 15 2022 at 01:17 hours, Officer Alágbájá ní orúkọ kan, and I responded to orúkọ kan for a domestic common assault. Upon arrival, At the location, I was met by Mrs. Kudirat Shogunwa, who stated that she and her husband, Shakiru Alimi, were in their bedroom. Mo ń bọ̀ o. In their bedroom on the second floor of the home when they began to argue over him cheating on her with his ex-wife. Mr. Shakiru Alimi became angry, took Mrs. Shogunwa's cell phone from her hand, and threw it on the bedroom floor and began. That is the only thing tó wà lórí Officer Alágbájá wọn. Memphis, leave me alone. Wọn ò forúkọ síbi Officer Alágbájá ni àti Officer Tamedu. Anyway, that is all that is in on that document that he put out. Kò sí any other thing níbẹ̀. Okay, after throwing it, kí ló ṣẹlẹ̀?
On that day, ìwọ tó bá lè kà This police report on that day.
It's not a complete one. Kò complete now.
Wàá rí wípé police report yẹn sọ wípé, ah, oh my God, kí ló lè comment ẹ̀, ó ní body camera on NWD city clinical number
Body cam yìí kì í tó máa ń fi sára yẹn now.
On 6 on 15 of June, bóyá máa ń kọ date 15 of June 2022.
It's not on the one on the street. 6:15.
At this time, officer alágbájá, mo officer, orúkọ officer yẹn mo block mẹ́yẹn o.
Officer Alágbájá. Officer Alágbájá lè yàn máa pè.
And officer Orúkọ officer lẹ́ẹ̀kejì respond to address ilé wa nìyẹn, òun mo block yẹn.
Officer Tamedu.
Lẹ́yìn ìgbà yẹn, upon Arrival, ìgbà tí wọ́n débẹ̀, at the location, I was met by Mrs.
Arrival.
Kudiratu Shogunwa, who started Who started that She, her husband Shakiru Alimi, were in their bedroom in the Second floor of the home when they are When they are Banging to argue over him.
Who stated? Who stated? Were in their bedroom. Met. Leave him alone. Begin. No banging, Begin.
Ṣé ń gbọ́ o?
In the beginning. In beginning.
Over him cheating on her with her ex-wife.
With his ex. With his ex-wife.
Ẹjọ́ tó rò nìyẹn.
Ìyókù wa ń kọ́.
Cheating on her with her ex-wife. Bóyá o lè má rí dáadáa.
With his ex-wife. With his ex-wife.
Iye yín. Ẹjọ́ tó rò nìyẹn pé bí àmọ́ ń lọ ń bá ìyàwó mi àkọ́kọ́, which is ọba tó ní mí lè búra pé kò sí nǹkan tó jọ.
Cheating with his ex-wife.
O lè wo ibẹ̀ mo bracket yìí, wàá rí bẹ́ẹ̀ dáadáa.
Ẹ kí wá ní nǹkan tọ́lọ́pàá wá sọ?
Cheating on her with her ex-wife, Shakiru Alimi.
His ex-wife. Alimi.
Ọ̀rọ̀ tí ó fẹ́ bí wàhálà tó fẹ́ rán ọ̀tá mi lẹ́wọ̀n ní nǹkan tí mi ì ṣe lélẹ̀, ṣùgbọ́n mo ń bọ̀, ẹ jẹ́ kí n yọkùn bẹ́ẹ̀.
But ó mọ laptop lò.
Kí ló ṣẹlẹ̀?
Ó yìí try now.
Ṣé wàá rí ọjọ́ yìí?
Ó yìí try now.
Like I said, there is no any blood, because I can show you all the statement.
Ẹ̀yin lẹ́dẹ̀ mo jèrè. Ní Ẹ fi hàn wá.
But she said that I slapped her.
You should have let us see that.
But Alhamdulillahi pé lẹ́yìn ìgbà táwa ti wá lọ, tí mo ti kúrò nílé, I don't never know, and then I don't know that she make a video.
Aha. Aha.
I don't know ṣe.
Ó ṣe fídíò.
So that wàhálà àti ẹnìyẹn, bí mi ṣe gbóyìnbó tèmi nìyẹn o, kó má pé mi ò lọ school.
Ẹ fẹ́ ni ẹlẹ́ni ilẹ̀ pẹ̀lú òyìnbó.
School tí wọ́n dẹ̀ lọ, kí ló fi dà bí mi ṣe wọ́n bá ti mo já lè kà á, ó lè máa lọ bí wọ́n ṣe wí.
At least she is passing the message.
Ìwọ náà wá ka kéwú, wá sí Quran kó wá ka kéwú, wàhálà àti ẹnìyẹn.
Oh, did you send me something today?
Àlàyé tó wà ń bẹ̀ nínú ọ̀rọ̀ yẹn ni pé àwọn ọlọ́pàá wọlé.
What number?
Àlàyé tó sọ fún pé ó ní mò ń shit pẹ̀lú òun, which is mo tún búra pé kò sí ohun tó jọ, kò sí ohun tó jọ, wàláì kò sí ohun tó jọ. Lẹ́yìn eléyìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run náà fi fún mi ní custody. Ó tó ní call your daughter to read it.
Custody.
Ah, tó lẹ́yìn nígbà tó tẹ wá sọ yẹn, èmi ò fẹ́ káwọn ọmọ mi máa dá sí nǹkan báyìí, but màá wá pe ọmọ mi kó wá kà.
Ẹ fẹ́ ni ẹlẹ́ni ilẹ̀. Ah.
Màá wá pe ọmọ mi kó wá kà torí pé kó lè lọ dáadáa. Nabila, come here.
Send it to my 240.
Màá wá pe ọmọ mi kó wá kà. Lóòótọ́, òótọ́ ni, kò sí nǹkan tó burú níbẹ̀. Ebi mo rán àwọn ọmọ mi lọ school.
The one that ended with 6200.
Ebi mo rán wọn lọ school so that jẹ́ nǹkan kó wá kà.
Ẹ fẹ́ ní ẹlẹ́ni ilẹ̀ pàbí torí Ọlọ́run, kí ló máa ń ṣàwọn ará social media? At least it's communicating.
Jẹ́ nǹkan kó wá kà lóòótọ́.
Ẹni tó sọ̀rọ̀ okù làákàyè.
Àwa get nǹkan tẹ́ ń sọ.
Just stay there. Come, don't come to camera and come and read this thing for me.
Wàhálà máa dé báyìí.
Stay there.
Àwọn ará social media, wàhálà yín gan pọ̀.
Starting reading it. Come here.
Okay, it's a short story from the first wife that I kept coming back to her. Okay, please send it to my 240 424 6200.
No, don't. Jẹ́ kí n fi má dárúkọ àdírẹ́sì ilé wa o. Jẹ́ kí n fi lé yẹn.
Send it here. I'm replying you now.
Nígbà tí máa ń pè mí lásìkò yìí. Yeah, read it.
Bought a camera on NWDCC 220604611 on 6/15/2022 at 011 HRS.
Àwọn ọmọ ti mọ̀wé kà, kí ló kù?
Officer something, officer somebody else.
Officer Alagbaja, Officer Tabedu.
And I responded to for domestic common assault upon arrival at the location.
Violence. Which account?
I was met by Miss
Aunty Yemisi Ademesho. Ta ló ń jẹ́ Yemisi Ademesho? Release my account. Which account?
I'm talking. Upon arrival at the location, I was met by Miss Kudiratu Shogunwa, who stated that she and her husband, Shakiru Alimi,
Lawyers are doing it too. Adé o, ẹ̀yin Naija, kò sẹ́ni tí ò lè ṣe Uber. Owó wà níbi as long as ẹni ò bá jalè. Lọ́yà gan ń ṣe.
Over. Wà á farabalẹ̀ kábẹ̀ yẹn.
Àìmọye àwọn tó ń ṣe tán wà educated.
When they began to argue over him cheating on her with his ex-wife.
As long as he's paying bills.
Ó tó bẹ́ẹ̀.
Ẹ̀fẹ̀ ní ẹni nílẹ̀ jèrè.
Má worry. Má lọ. God bless you.
Mi ì ṣe ọkọ s'account yín mà.
Kọ́ mo tó ẹ̀ràn yín wá sílùú òyìnbó náà nìyẹn. Nǹkan tí mi bá ti mọ̀ kẹ́ bá mi mọ̀.
Ìyá ọmọ ló jẹ́ jèrè, bàbá mi, má dà wọ́n lóhùn. Ìyá ọmọ ló jẹ́.
No, ẹ má worry. Nǹkan tí mo fẹ́ proof láàrin yẹn ni pé lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run àti lọ́pẹ́lọpẹ́ kámẹ́rà tó wà láàrin ọ̀dẹ̀ yìí, kámẹ́rà yìí ló padà jẹ́ ká mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ ń jọ́ yẹn before ohun tó ń ṣẹlẹ̀ ń jọ́ yẹn, kámẹ́rà yìí ló padà record fi ń bọ̀. Èdè kámẹ́rà yìí.
I don't know why people are stressing it. That's why I call the child to come and read.
Kámẹ́rà yìí. Kámẹ́rà yìí ló padà record conversation wa tó jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ojú oorun ni lẹ́kì, sorry, ló yẹ kí àwọn ọlọ́pàá yẹn mọ̀ pé ojú oorun ni mo ti jí. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run padà yọ mí nínú ọ̀rọ̀ náà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kódà gbogbo ìgbà tó fẹ́ wọlé lélẹ̀, ìgbà tó fẹ́ wọlé sí yàrá mi lélẹ̀, ìgbà tó fẹ́ wọlé lélẹ̀, ìgbà tó fẹ́ wọlé.
Oh, kámẹ́rà wà ní ilé lóòótọ́ o. Ṣe rí báyìí kódà kéèyàn máa gbọ́ from both sides.
So that but I thank God pé ọlọ́pàá padà ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí.
Ah, ẹ ṣe jẹ́ ká rí yòókù. Ah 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 ah. Aláàjì kò gbé pillow dání. Kò gbé pillow dání nínú fídíò yìí. Ààbọ̀ àbọ̀ ní nǹkan tẹ́ ń jù síta. You said she came with a pillow. Ṣé gbà tó wọ yàrá? When she was knocking, even the letter, ẹ jẹ́ ká rí the full video kínní. So they were sleeping in separate room because she was knocking that bedroom door. If it's the room she's sleeping, she's not supposed to knock. Okay. Oh yeah. Anyway, ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Ó padà délé ẹjọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run padà là mí, ó padà yọ mí.
Inú ilé tó bá ti ní wàhálà, wọn gbọ́dọ̀ ní kámẹ́rà.
Ṣẹ̀wọ̀n
Gbàtẹ́ pé jà ló ń bára wọn jà all the time.
Ó ní ọjọ́ tí mo lò lórí protection order tí mi lè wọlé bọ̀, gbogbo yẹn Ọlọ́run ti yọ mí. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. So that fídíò yẹn, ìgbà tó wá ṣe, èmi ò wá mọ̀, but 2022 òun nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìyẹn jẹ́ àkọ́kọ́.
Ìyẹn ni first video tó fọ́ lórí.
Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì?
Wọ́n láwọn kọ́ làwọn fọ́ lórí.
Ẹlẹ́ẹ̀kejì, fídíò ẹlẹ́ẹ̀kejì tó jáde pé wà lọ́sítà yẹn, ìyẹn làwọn èèyàn wá ń sọ jù pé ó ní stroke.
Ó ní.
Bóyá lílù tí mo na ìyàwó mi. Ẹ má gbàgbé pé ìyàwó mi kọ́ ló gbé fídíò yẹn wá sórí social media o.
Kò má tà. Bàbá mi, kò má tà.
Gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé òun kọ́ ló ń gbé wá o, and then I will never doubt my wife o, pé òun kọ́ ló gbé wá o. Ṣé yìnyín, mi ò doubt ìyàwó mi o. Àwọn tó gbé wá, àwọn tó gbé wá, èmi wá fi mo kàn fi jẹ́ kó yé àwọn tó gbé wá wípé ìṣẹ̀lẹ̀ tó yí wọ́n ti dá sí tọ́lọ́dẹ̀ bá wa yanjú ẹ̀.
Fídíò yìí náà ni mo ní a máa play tá a bá ṣe tán. Mo ti rí. A play tó bá ti ṣe tán, tó bá play lè tán.
Tí màá sì àwọn méjèèjì padà tún di ọ̀rẹ́ tí a tún ti jọ ń ṣe lẹ́yìn ìgbà yẹn, Ta tún di bára wa ṣàṣepọ̀, ta ti jọ travel, ta ti jọ lọ sí Mecca, ta tún lẹ́yìn ìgbà yẹn gan, a tún lọ ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì. Gbogbo pé à ń ṣe IVF, à ń ṣe gbá, à ń ṣàwo Gbó lẹ́yìn àti ṣe gbogbo ẹ̀, ìjà ti parí, àti yanjú ẹ̀, èṣù ló dé, ọlọ́dẹ bá wa parí ẹ̀.
I'm not judging anybody's case. Oníkálukú ní tiẹ̀ lára o. That was 2022.
But láti keep fídíò láti gbà náà, bóyá nígbà ló ti wá wà lọ́wọ́ àwọn èèyàn tó gbé jáde ní o, bóyá pé ìsìn ló ṣe ẹ̀dọ́wọ́ wọn ní o, Allahu alam.
Bóyá àwọn tó ń wo pé kò yẹ kí woman yẹn wà ń bẹ̀.
But Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì tó padà di ọ̀rọ̀ hospital tí mo sọ pé record ẹ̀ wà, kán béèrè kí ló gbé dé hospital lẹ́lẹ́ẹ̀kejì, pé kò ní í ṣe pẹ̀lú mi. Òun ni ìṣẹ̀lẹ̀ ọjọ́ tí on the 30th, on the 30 of September 2024.
Àyẹn some months, 2 months, 4 months ago.
Ṣé tí rí àwọn tí wọ́n wà nídìí pé wọ́n ń gbé voice yìí jáde, máa padà sọ o, moment tó gbé jáde o. Ṣé tí rí ẹni tó gbé gbogbo fídíò yìí jáde, òun níyàwó mi ń bá sọ̀rọ̀ nínú voice kan tí wọ́n record. Wọ́n record voice ìyàwó mi kan tó jáde on the 30 of September.
Èwo nu wọn?
Wọ́n wá padà gbé voice yẹn jáde lórí péèjì kan. Màá play péèjì yẹn. Alẹ́ 30 of September yìí, ìyàwó mi lọ bí iṣẹ́.
Ọkọ àti obìnrin báyìí a máa ṣe nǹkan o.
Torí pé iṣẹ́ alẹ́ lòun ń ṣe, iṣẹ́ ọ̀sán lèmi ń ṣe. Tèmi bá ti kúrò lé láago 7, ó da aago 7, ó da aago 8 sí 9 kí tó wọlé lálẹ́.
Lè wà ní.
Òun dẹ̀ ń ṣiṣẹ́ alẹ́, ó máa kó lé láago 8, ó da aago 7 àárọ̀ ọjọ́ kejì kó tó wọlé lálẹ́.
Overnight.
Bí schedule wa ṣe rí nìyẹn ní gbogbo àsìkò tá à ń wí yìí.
Ah, mi ò lè ṣiṣẹ́ overnight pẹ̀lú ọkọ tèmi.
Ibi iṣẹ́ ẹ̀ lè confirm, iṣẹ́ tèmi náà lè confirm.
Àjọ máa wà ní lálẹ́ ni. Àìrọ́, àjọ wà ń lé pọ̀ Ẹ ní ríra yín.
So that a kì í sábà pàdé ní lọ́sàn-án bí òun ṣe wí pé lẹ́ẹ̀kan lọ́sàn-án tí n bá wálé tàbí tí n bá rí pé ó ń ṣe live video nílé, ibi tó máa ń jókòó sí náà nílé.
Irú marriage wo nìyẹn?
So that gbogbo around September yẹn, October yẹn, a kì í jọ ń wà nílé. Òótọ́ lódodo, Mr. Sandy wà o, but ilé ti ṣẹlẹ̀ láti 2022, ó ti kọ́ mi lẹ́kọ̀ọ́ pé èèyàn kì í bóbìnrin argue, èèyàn kì í gbogbo tóbìnrin bá ṣe fẹ́ lu yìí, o ò gbọ́dọ̀ bá argue.
Especially tó o bá ti gbàgbé ẹ.
Sílẹ̀. Nítorí lè fi lálàáfíà ni pé máa wò níran, má sọ nǹkan kan fóbìnrin. Tó bá bóbìnrin argue, tẹ bá argue jù, tẹ bá fa nǹkan jù, ìwọ ló máa jẹ̀bi.
So ẹ kì í ríra kọ́ nìyẹn.
Tó bá pé ó di di lílù, tó bá fi lè náwó lílù ni o, ẹ lè jọ máa sọ̀rọ̀ o, ẹ lè máa exchange word o, but tó bá pé ọwọ́ ti kan ẹnìkan, ọkùnrin ló máa jẹ̀bi. Lágbàá mo ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ara mi.
Ẹni tó bá ẹ, ó depend ẹni tó bá lu èèyàn.
Ṣùgbọ́n mo sì nífẹ̀ẹ́ ìyàwó mi.
Èyà ìfẹ́ yìí wà ń bẹ̀.
So that on the 30 ni wọ́n wá release fídíò yẹn sórí péèjì kan tí wọ́n ń pè ní Kasala Don Boss.
Ìfẹ́ yìí love Ẹ̀ẹ́, níbo nìyẹn? Mi ti ẹ̀gbọ́n yẹn rí.
Ẹ jẹ́ kí n gbé fídíò yẹn wá.
Kasala Don Burst, ṣé lórí Facebook náà ni?
Fídíò yẹn lélẹ̀. Ṣé fídíò yìí tí wọ́n release yìí, fídíò tí wọ́n release lọ́n the 30 yìí, ẹ máa gbọ́ o, ibi tó ti ń báyàn kan sọ̀rọ̀ tẹ́ni yẹn ti record ẹ̀.
Tọ́ yẹn, mo fẹ́ pa ilé ìtọ́. Thank you.
Fídíò yẹn lélẹ̀, ẹni yẹn ló record ẹ̀ lórí, ẹ máa wo date tó wà lórí ẹ o, lórí Kasala Don Boss.
Tí àsìkò ìyá ọ̀kọ̀là, tí àsìkò wọn ti kọ́ pa ẹ̀ tẹ́lẹ̀, ìyá ọ̀kọ̀là bẹ̀mí láàrin last year. Ìyá kẹsẹ̀tì náà ti gbẹ̀mí láàrin last year. Bọ́ ọmọkùnrin yóò change. Ó òkè náà, ṣé kò dà ní? Ó wá ń bòdò, ó ní tí kò bá sọ.
Ẹni pé on the 30 of September ni wọ́n release fídíò yìí sórí Kasala Don Boss.
Kasala Don Burst.
On the 30, ó jẹ́ ọjọ́ Monday, ó jẹ́ ọjọ́ Monday ni wọ́n release fídíò yìí sórí Kasala Don Boss. Ṣé wàá dẹni tó ń bá sọ̀rọ̀ ń bí báyìí? Màá padà sọ nítorí fún yín o. Ṣé tí ẹni tí ìyàwó mi ń bá sọ̀rọ̀ bí báyìí, ẹni yẹn gangan ni Rúsídà eku ẹ̀dá tó ń dalé mi rú lọ́wọ́lọ́wọ́.
Kí lẹni yẹn ṣe?
Ẹni tí ìyàwó mi ń bá sọ̀rọ̀ yìí, tó ń record ìyàwó mi yìí, òun gangan ni Rúsídà eku ẹ̀dá tó ń da ilé mi rú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Kí lẹ̀ ṣe?
Gbogbo ayé rẹ̀ máa gbọ́.
It's not my smoke detector.
Ẹni yìí náà dẹ̀ ló fa sábàbí tó sọ ìyàwó mi di èrò hospital ní alẹ́ ẹjọ́ yìí gangan.
It's from the video.
Ṣé tí rí alẹ́ on the 30, ìjọ Monday, ẹ má gbàgbé mo ti sọ síwájú pé èmi ò ń sí nlé láàárọ̀, òun máa ń lọ bí iṣẹ́ lálẹ́ ni mo yẹ sọ náà. Ọ̀rọ̀ tí mo sọ pé ihun tó gbé dé hospital, mi ò mọ̀.
Mi ò dẹ̀ sí ń bẹ̀, kò ní í ṣe pẹ̀lú mi. So láti wá dé hospital tó wá ń ṣe fídíò, òun ló mọ tó fẹ́ ṣe. But kómìdé kómì tí ń bá ṣe fún ìyàwó mi, mi ò lérò pé ó yẹ kó le tó level yẹn. Èyí kò lẹ kó lẹ ó yẹ kó le level tó yẹn. Ṣé gbogbo ayé ẹ máa bá mi bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilé yìí kọ́ mi nìkan bá mi ẹ má bu o.
Ká bẹ́ẹ̀.
Ẹ bá mi bẹ́ẹ̀ ni wípé kí ni tí mo ṣe fún tó le tó yẹn.
Ok, kó bọ́ta wá sọ̀rọ̀.
Now ẹ máa wá gbọ́ lọ. Ṣé wá ní tó record ẹ̀ yìí, màá padà sọ nítọ̀hún o. Mo lè máa play ẹ̀ yìí náà, máa gbọ́ ohun ẹni yẹn.
Ó lágbára.
On the 30 yìí, ìjọ Monday yìí, bọ́n ṣe release kinní yìí, mo dẹ̀ mọ ẹ̀ẹ́tì ìyàwó mi, mo mọ ẹ̀ẹ́tì ẹ̀.
Ó ti ń deal pẹ̀lú blood pressure.
Ibi iṣẹ́ ló wà ló ti gbọ́ kinní yìí lálẹ́ ẹjọ́ yẹn, lálẹ́ on the 30. Ibi iṣẹ́ ló wà ló ti gbọ́ kinní yẹn, ó gbọ́ báyìí, ibi iṣẹ́ ló wà ló ti ṣubú tó fi di pé wọ́n gbé dé hospital.
Ó bá dèrò hospital, kí ló gbọ́? Ẹjẹ́
Èmi ò mọ̀ tẹ́lẹ̀ o, tó èmi ò mọ̀ pálọ̀ hospital o. Èyí tí mò ń sọ yìí, ìwádìí ló gbé mi débẹ̀ o. Kò ní nǹkan tí mo mọ̀ o Tẹ́lẹ̀ o.
Ìyàwó lọ sí hospital ẹ̀ mọ̀ ẹ̀dẹ̀ jọ ń gbé.
Ìwádìí ló gbé mi débẹ̀ o gẹ́gẹ́ bí FBI.
FBI gbangba.
Torí pé on the second, on the 30 lélẹ́yìí o, on the 30 lélẹ́yìí.
Ó ti high blood pressure.
On the first, ah, náà ti ríra. On the second ni bàbá Kéwúgba Gold pè mí, ni bàbá Kéwúgba Gold pè mí pé kí ló ṣe ìyàwó mi, pé kí ló ṣe ìyàwó mi. Mo ní kò sí nǹkan tó ṣe. Wọ́n ní pé ìyàwó mi send fídíò sáwọn wípé òun wà lọ́sítà látijọ́ Monday, wípé òun ò dẹ̀ fẹ́ kó bá mi, torí pé tóun bá dárúkọ mi, wọ́n máa mú mi.
Ìyẹn fídíò yìí.
Tóun bá dárúkọ mi, òun parọ́ pé ah, kí ni mo ṣe fún? Mo ní bàbá ìgbà mi, mo ní jẹ́ wo fídíò ọ̀hún. Bàbá tó gba góòlù wá send ẹ̀ sí mi. Mo ní yé.
Ìyẹn Fídíò yẹn.
Nígbà tí mi gan rí fídíò yẹn, ẹ̀rù bà mí.
So ẹ̀jọ gbé mọ́.
Ẹsẹ̀kẹsẹ̀ náà ni ọ̀rẹ́ mi kan níbí báyìí, Infinity Jeddah,
Wàhálà wà o.
Ìyẹn náà send fídíò yẹn sí mi pé ìyàwó mi wà lọ sí túbọ̀ sẹ́yìn, pé ó ní kí mi wàá wò ó. Mo ní ẹ gbà mí, mo ní ẹ gbà mí.
Kí ló fà á tí wọ́n yẹn fi ṣubú?
Mi ò mọ̀ pé ìyàwó mi wà lọ sí kò pè mí, mi ò mọ̀.
Kí ló gbọ́?
Mo ní lóòótọ́ ní misunderstanding, ṣùgbọ́n bí kéyà lọ sọ́sítà kọ́. Ní ìgbà tí mo máa wálé, mi ò bá ń lé. Ẹsẹ̀kẹsẹ̀ mo mórí lọ hospital. Nígbà tí mo máa dé hospital, mo fún wọn ní nọ́mbà ẹ̀ àná, mo fún wọn lórúkọ ẹ̀ àti date of birth. Wọ́n dẹ̀ sọ room tó wà fún mi, wọ́n sọ room tó wà fún mi. Mo wá lọ sí room yẹn. Nígbà tí mo ti gbọ́ tó sọ pé mi ò wá wò òun, nígbà tí mo wá dé hospital yẹn, nígbà tí mo wá wọnú hospital yẹn láti fi ṣe ẹ̀rí fún àwọn tó pè mí wípé kí ló ṣèyàwó mi, mo wá put ara mi record, mo wá fira mi sí record, mo wá record ara mi títí mo fi wọnú room tó wà. Ní ìgbà tí máa wọ room tó wà, mo dúró lẹ́nu room yẹn, mo padà ń gbọ́ pé ìyàwó mi wà lórí conference call pẹ̀lú ẹni tó record fídíò yìí gangan, ẹni tó record voice ìyàwó mi gangan. Ìyàwó mi tó bá sọ̀rọ̀ lọ́wọ́ lórí fóònù.
Ẹni yẹn fẹ́ rescue ẹ̀ ló fi ń ba ló fi ń record.
Ó yẹ káwọn ìwà bí pé ta ló nítọ̀hún gangan.
Pé ó lè já sí kú bọ́rọ̀ yìí ṣe ń lọ nígbà tí èèyàn ti dé hospital.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, máa play fídíò ẹ̀ ń sìn yìí o.
Ó yá.
Mo kàn máa cut àárín kan because of personal life ìyàwó mi ni.
Ẹ bá má kọ́. Oh.
Ṣùgbọ́n ohun tí mò ń sọ yìí, tí ẹjọ́ bá débẹ̀, I will prove it. But náà ìyẹn tẹ̀lé náà, torí pé òun náà ò lè lò torí wọ́n máa bẹ̀rẹ̀ record pé mo dé hospital, tó mi mọ nǹkan tó mo dé hospital.
Kò lè lò ó.
Ẹni tó gbé ìyàwó mi dé hospital yìí, tó record ẹ̀ yìí, tí ó fi ní attack, tó fi ní attack ń jọ yẹn, tó gbé dé hospital yìí, ẹni yẹn náà ìyàwó mi bá sọ̀rọ̀ lọ́wọ́.
Ṣé record yẹn ló fi l'attack? Ó yá, ẹ jẹ́ àgbọ̀, wàhálà máa wà ó.
Tí mo dẹ̀ wọlé, tí mo ní ẹ̀rí pé lóòótọ́ ni. Ẹ wá gbọ́ ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, kí gbogbo yẹn wá bèèrè pé ta ló onítọ̀hún. Tí bá wá dárúkọ onítọ̀hún, kẹ máa wá gbọ́ ohùn onítọ̀hún. Àjọkẹ́, Àjọkẹ́ tó ń gbé Saudi tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àjọkẹ́ tó ń gbé Saudi tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti di Àjọkẹ́ ambassador of destroy hope.
Lórúkọ ẹni yẹn. Ẹ, wọ́n ti fún lóyè.
Òun ni lórí wife mi ló lọ gbé fún àwọn tá a jọ ń fa wàhálà tí gbogbo yín mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tá a jọ ń fa wàhálà tí gbogbo ayé mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n ti fún Àjọkẹ́ yẹn lóyè. Àjọkẹ́ ambassador of destroy home.
Àwọn ni Àjọkẹ́ ń ṣiṣẹ́ fún.
So that Àjọkẹ́ ló lọ gbé voice yìí fún wọn ni wọ́n fi ń play voice ìyàwó mi tó fi ní attack.
Lórúkọ tẹ́ni yẹn gbà. Ah, kí ló gbọ́?
Àjọkẹ́ yẹn náà ni ó tún wá ń bá sọ̀rọ̀ àgbẹ̀dọ̀ hospital. Àjọkẹ́ yẹn náà ló gbé gbogbo voice tẹ́ ń gbọ́ nígboro yẹn tó lọ gbé fún wèrè POP yẹn.
Ló jù síta.
Àjọkẹ́ yẹn náà ni.
Èwo ló tún jẹ́ POP?
Torí pé ìyàwó mi ó mention orúkọ ẹ̀ nínú àwọn voices kan tó ń send jáde.
Social media ṣá.
I have the proof.
Kí wá ní woman yẹn gbọ́ tó fa stroke?
Tíyàwó mi send àwọn voice kan jáde wípé ẹnìkan tóun bá sọ̀rọ̀ tóun send kí ni ẹ sí Àjọkẹ́.
Ṣé ìyàwó yín ló tún confess yẹn fún yín?
Bó ti yẹ pé ó ṣẹlẹ̀ sáwọn ẹlòmíràn, but Àjọkẹ́ gangan ló ń bá àwọn people yẹn ṣiṣẹ́. Ṣe mọ̀ wípé ihun tó ṣẹlẹ̀ láàrin àmì àtàwọn yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gba kádàrà lé mi lórí ni, torí pé wọ́n mọ̀ wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin mi àti wọn, wọ́n mọ̀ wípé wọn ò fẹ́ jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Revenge mission ni.
Wọn ò fẹ́ jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ avenge.
Ṣé bá wò pé àwọn ìgbọ́ àwọn èèyàn ń gbé ọ̀rọ̀ kọlọmọ, ọ̀tá máa pọ̀ lórí mi, torí pé èèyàn mẹ́rin ni mo bá fa ní àjọ fa ọ̀rọ̀ lórí social media tọ́lọ́run fi mí borí àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n wá wò pé àsìkò táwọn lè pay back fún mi lélẹ́yìí ló fa gbogbo kíni ló fi ń lọ bóyá lọ yẹn.
Àǹtí Àjọkẹ́, ambassador of destroyer.
Ìran àwọn tí mo bá tájọ fa ọ̀rọ̀ lórí social media, ẹ má gbàgbé pé ìran Yorùbá Nation wà ń bẹ̀. Tẹ bá rí wèrè kan tẹ́ pé àwọn ọlọ́pàá tún tí aga sí lábẹ́ tó ń gbé ọ̀rọ̀ mi kiri, ṣé mi mo lé ọ̀gá yín kò nínú ìlú ni àbí mo bà yé ọ̀gá yín jẹ́?
Wọ́n tún tear gas séèyàn kan lábẹ́.
Ṣé mi mo bà yé ọ̀gá yín jẹ́ àbí mo lé ọ̀gá yín kò nínú ìlú?
Nílùú wo?
Ẹlẹ́ẹ̀kejì, bí àwọn Yorùbá ṣe pariwo tó, ẹni tí mo tẹ̀lé àwa ló kàn, òun ló borí. Inú ogun tí mo jà lórí social media tó lọ́n fi mí borí, òun ni ogun àwọn national.
National èwo? Ṣé àwọn kìíní kọ́ nìyẹn?
Ẹni tí mo tẹ̀lé inú àwọn national, òun lọ́lọ́run ní kó jẹ ààrẹ.
National.
Ogun yẹn náà wà ń bẹ̀ o.
Ṣáwọn road safety
Inú ogun tí mo jà tí gbogbo ayé mọ̀ lórí social media, òun lógun àwọn tó ń bá àwọn àfáà lórúkọ jẹ́.
Àwọn MC Olúọmọ kọ́ náà ń jẹ́ national.
Tọ́lọ́run dẹ̀ padà fi mí borí gbogbo wọn tó yẹ pé wọn ò ní gbérí mọ́.
Olúborí.
Àwọn aláburú yìí, àwọn náà tí àwọn ní àwọn aláàfáà yẹn jẹ́ mọ̀ pé èèyàn sọ́yìn POP yẹn tiẹ̀.
Ẹ play fídíò fún wa.
Ẹ mọ̀ pé POP yẹn tiẹ̀, ẹ mọ̀ kó òun ṣiṣẹ́ pẹ̀lú àwọn tájọ́ ń fa wàhálà tẹ́lẹ̀ Nítorí pé bóun ṣe wà yẹn, ìtajọ́ fa wàhálà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tó dákẹ́ yẹn, tí ò fi ní sọ̀rọ̀, tó dẹ̀ ní sọ̀rọ̀ ni pé ẹni tó tó wá dì ò lọ́wọ́ mú di àwọn méjì lọ́wọ́ mú pé ẹni bá tún wúkọ́ láàrin àwọn méjèèjì.
Nǹkan tó mú lady yẹn ní stroke, ẹ jẹ́ àmọ́ ẹbẹ́ ní kò ní stroke. Ok, àwọn MC Olúọmọ ni, ok.
Lẹ́bi dá pé ibi tọ́rọ̀ yẹn ti ń wá òun láti ọ̀dọ̀ Àjọkẹ́.
Ibi tọ́rọ̀ ti jáde kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bó lọ̀rọ̀ ṣe di pórí bẹ́, ìyàwó tún ní stroke. Ah, Ọlọ́run má má jẹ́ ní relationship ní stroke kẹ́.
Òun ni láti ibi tí ọ̀rọ̀ yẹn ti ń wá nìyẹn.
Ẹ́? Ìkan ló wà ń rehab tá àti ìyanjú tán yìí.
Now, ẹni tó wá record ìyàwó mi tó fi tí ó fi ní attack tó jẹ́ hospital, tíyàwó mi ò dẹ̀ mọ̀ wípé ọ̀tá ikú ń bọ́ ọmọ rìn, ọmọ òfura ni.
Ó yá. Irọ́ o, ikú kọ́ nìyẹn, ó fẹ́ rescue ẹ̀ ní lójú èmi o.
Àyìnkẹ́, You know I love you. Tó gbọ́dọ̀ ń sọ yẹn, ìjà ló lé lórí dòwe.
Oh, Àyìnkẹ́ Àdè.
Ihun tó ń rò, mò ń sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀ láàrin mi àti ẹ. Mi ò bá ọmọbìnrin yẹn sùn, mi rẹ̀ ní bá ọmọbìnrin yẹn sùn láyé mọ́.
Ìyẹn ìyálé àbí ta lọmọbìnrin yẹn?
Tó bá fi lè mú èmi Álímì Àjòjú ti nǹkan ọmọkùnrin bọ nídìí ọmọbìnrin yẹn, ọjọ́ yẹn kọ́ lọ́ mú mi kó láyé.
Ah. Ẹ má sọ̀sọ̀ kú sọ.
Má jẹ́ kí ẹnikẹ́ni kó brainwash yẹ. Ìjà ló dé lórí dòwe.
Brainwash láì ṣe pásítọ̀.
Kò sí ohun tó lè sọ sí mi tí máa bínú. Mo mọ̀ kí inú ń bí ẹni. Mo mọ̀ kí inú ń bí ẹni.
Ṣé àǹtí Àǹtí Kúdí ò lè dánú rò.
Ẹ jẹ́ kí wá play voice yìí fún yín kẹ́ lè mọ̀ pé Àjọkẹ́ yẹn òun ni ìyàwó mi ń bá sọ̀rọ̀ mi báyìí.
Ẹ play.
Ẹ máa wá gbọ́ o.
Ó yá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ voice yẹn.
A ní time à gbọ́.
Ẹ rí i pé nígbà tó kọ́ gbé voice yẹn jáde lákòókò, wọ́n edit ẹ̀, but eléyìí ohun ẹ̀ ń jáde ń bẹ̀ dáadáa. Ẹ máa gbọ́, bismillah.
Ramoni Rahim.
Tí àsìkò ìyá ọ̀kọ̀dà tí àsìkò wọn ti fọ́pọ̀ ẹ̀ tẹ́lẹ̀, ìyá ọ̀kọ̀dà bẹ̀ mí láàrin last year. Ìyá kẹsẹ̀tì náà ti bẹ̀ mí láàrin last year. Bọ́ ọmọkùnrin yóò change. Wọ́n òkè náà ṣé kò dà ní. Owó bòdò ó ní tí kò bá sórúkọ òun nínú business, bóun wo bí business yẹn ṣe máa gbé rí. Mo bò ó, mo bò ó. Mọ́tò tó lóun rà fún mi, èmi mo ra nǹkan mi.
Ah.
Mọ́tò tó lóun rà mí lòun ṣe fẹ́ dàbí èmi mo ra nǹkan mi, gbogbo èèyàn ló mọ̀. Mo bò ó,
Alájà ló ń sọ̀rọ̀ yẹn, Alájà Kúdí àbí?
Ó scam mi ni ọ. Mi ìdẹ̀bí ó wá ní kí n fi orúkọ òun sí business tí mò ń ṣe. Mo dẹ̀ ní pé kí ni mo tún lọ sí ṣọ́ọ̀bù gbogbo wá dà ìbá tí mi ló wá parọ́ lẹ́mi ò ní kankan mọ́, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi pé góòlù mi mo fi lọ yáwó. Òun kẹ́lí mo gbé fún ní fún ọgbà tó gbowó gbowó tó sàn. Ló bá torí ibi tí wọ́n gbé góòlù mi sí. Ló bá ní ṣé wàá gbé góòlù èmi níwọ̀n lè gbé.
Ṣé ti rí kí ni wọ́n dá ibò lójú pé, like I said, kò sí nǹkan tó gbìyànjú lè sọ. Gbogbo ohun tó ń sọ lọ́wọ́lọ́wọ́ tó ń sọ yìí, èmi fi náà lójú pé ọ̀rọ̀ lọ́kọ-láya ni, ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀, wàláì tí ò rí bẹ́ẹ̀.
Ṣó parọ́ ni?
Ṣùgbọ́n tó wá gbé voice jáde, voice yìí ní on the 30 ló gbé jáde. On the 30, ẹ má wá gbàgbé o, ní ìyàwó mi dé hospital. Ó wá lọ́jọ́ 3 ń bẹ̀, kò pè mí. Bàbá tí ó gba góòlù wá send fídíò tẹ́ ń gbé kiri lọ́sẹ̀ sí mi.
Ẹ̀yin náà dẹ̀ béèrè pé mo ìyàwó yín wá, ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù.
Mo wá lọ sí hospital. Nígbà tí mo wá dé hospital, ẹ wá wo ohun tí mo padà wá rí.
Kí lẹ rí?
Mo ń bọ̀ o.
Aláwa o.
Èyí kí ló ń ṣẹlẹ̀? Yeah. Mo wá lọ sí hospital. Pàdé mo dé hospital, torí pé mo wò pé, ah, kí ló lè máa ṣèyàwó mi tí ò ní sọ fún mi tí wọ́n lè fi ṣẹlẹ̀?
Ẹ̀yin náà dẹ̀ pè pé mo níyàwó yín wà.
Mo wá lọ sí hospital. Fídíò yẹn dà? Mo ń bọ̀ o.
Fọ́jọ́ 3, ẹ ẹ̀ dẹ̀ béèrè, báwo ni baby, báwo ni ìyàwó mi, báwo ni Àyìnkẹ́, ń bó ló wà, báwo ni iṣẹ́, ṣó wálé ni, mi ò rí ẹni, ṣé bóyá kẹ́ pàdé?
Fídíò.
Ẹ wetin I know, ẹ jẹ́ a máa gbọ́ lọ. Fídíò náà dáa.
Ok, fídíò yẹn lélẹ̀.
Ok.
Gbà mo wá lọ sí hospital lélẹ̀, mo dé hospital lélẹ̀.
Ẹ̀yin náà tún record ara yín ní hospital, evidence.
I'm going to 3036. I'm going to 3036.
Just the fourth floor.
Oh, third floor. I'm sorry.
Go down one more five.
What?
Go down one more.
Okay, I know.
Ẹ tún record ara nígbà tẹ́ lọ sí hospital. Kí wàá lẹ wà together tọ́rọ̀ yín bá ti dé stage ẹ́?
Security purpose, mi ní lè play inú ilé, but màá play voice ohun tó padà ṣẹlẹ̀ inú ilé yẹn.
Nínú ilé àbí lọ hospital?
Mo ń bọ̀.
Hey.
For security purpose, mo ti wọnú ilé bẹ́ẹ̀ yẹn, but in case for in case it orí media kan ni màá ti lò, orí media kan ni màá kọ́ ni màá ti lò. But what I want to let people know is that ihun tó gbé dé hospital níjọ́ yẹn gangan, I Shakiru Adébárí Ọ̀kanlọ́mọ, I don't know anything about it.
Okay, they were quarreling. Okay. But Even if you are quarreling, you will see traces whether your partner came in and go or not. Àbí mi ò sọ, mi ò make sense? Ẹ jọ ẹni yù wà àtìyàwó ẹ àtọkọ ẹ dẹ̀ jọ ń gbé. First day, ó rí traces pé wálé, ó máa rí traces náà bóyá ó wálé àbí ó sì wálé. Then you should be able to call when you don't see the traces. Gbogbo ló wà. Mo kàn ní kí n check ẹni, or you send message. Even if you don't want to talk to your partner, send message: "I came home o, I didn't see your traces." Ká ní nǹkan tó worst ló wá ṣẹlẹ̀ ńkọ́? Anyway, ẹ jẹ́ àmà gbọ́ lọ, ẹ̀kọ́ ní ṣá for everybody.
Àwọn tó lọ, àwọn tó sọ̀rọ̀ fúngbà tí inú ń bí, tí mi ò dẹ̀ bínú, mi ò bínú o, àwọn ni wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ jáde.
Fún
So But láti wá gbé fídíò láti máa wá record, mi ì mọ ohun tí ó gbà lérò, ṣùgbọ́n kómìdè kómì tí ò bá gbà lérò.
Wọ́n gbé jáde lọ̀rọ̀ ni àbí ẹ lù ú? Sábàdé sábà.
Nǹkan tó fẹ́ ká lọ mọ̀ ni wípé ìlú tá a wà yìí, ìlú tó wà justice ni.
Ìlú tó ní justice.
Gbogbo àwọn tó wá ń gbé fídíò yẹn kiri, tó ń pín kiri, tó ń pín kiri, tó ń pín kiri pé ah, ó ná ìyàwó ẹ̀, wọ́n á fẹ́ fi dá yín lójú wípé fídíò tẹ́ ń gbé kiri, this is the real story of the video, the both video.
Ẹ dúró, ẹ dúró. Ẹ dúró. I am seeing the comments.
But
Somebody said he took the woman to court. Èwo nu wọn? Ṣé the same woman tó ní stroke náà gbé lọ sí court àbẹ̀wò 3 days ago and the case was thrown out? Which woman? This same woman or another woman? Then there was somebody, another comment again. Hey, tí marriage relationship bá ti wà toxic tó ti pẹ́ ìgbọ́ra yín yé. Do you also know he took his wife to court 3 days ago where Alhaja Kudi was the defendant? The case was heard yesterday and was dismissed. He should fear God and do the right thing by this woman, by these women. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ o. Wow. Eh? So, ẹ wo, ẹ jẹ́ a máa gbọ́ lọ. Then we'll play the other video where the first wife, àbí second wife, Kudi is the third one. The second wife was saying some things. A máa gbọ́ later.
Mo fẹ́ kí gbogbo ayé bá mi bẹ ìyàwó mi Ajakudi.
Kómìdè kómì tí ò bá ṣẹlẹ̀ láàárín wa, forget about gbogbo tó ń sọ pé ọ̀rọ̀ pépà kò ṣe pépà o. Wàláì tàláì, mo búra pẹ̀lú Ọlọ́run, Kùrán lélẹ́yìí, nothing happen with my paper. Akisambi rọ́bìlì kaaba, ọba tó ní mo fi búra, nothing happen with my paper. The only thing fẹ́ kó lọ mọ̀ ni wípé mi ì ní fẹ́ ká fún àwọn ọ̀tá láyè láti destroy home wa, because ó mọ̀ wípé home wa yìí, ọ̀tá ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀lú ogun. Ohun tó bá fi lè mú pé àwọn ọ̀tá tó já pé níjọ́ tójú ogun lé àjọ dúró, tójú ogun lé tàjọ dúró, tó wá pé àwọn ló wá rí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń gbèjẹ ilé ni wọ́n nífẹ̀ẹ́ Ajakudi o.
Láti bẹ̀rẹ̀.
Wàláì, wọn ò nífẹ̀ẹ́. Ohun tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ destroy home wa ni, tí mi ò bẹ̀ lọ́hùn kó dẹ̀ ṣẹlẹ̀. Gbàgbé ó sọ̀rọ̀ wí kó sọ̀rọ̀ wí, ibi tí Ọlọ́run bá mi dé nínú ìlú ọ̀rọ̀ ìwé mi, bí mò ń fẹ́ Ajakudi lọ, kò sí tó ṣèwé mi. Mo tún búra pẹ̀lú bàtọ́ bí Ọlọ́run bá kádàrà wípé ìgbéyàwó wa ó tán síbi tó tán sí yìí, wàláì, kò tó máa ṣèwé mi. Kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan kan. Wàláì tàlà, kò sí nǹkan tó ṣe. Wàláì mo dúpẹ́, kò sí nǹkan tó ṣe. Ṣùgbọ́n torí kí a má fún ọ̀tá lọ́rọ̀ sọ, torí pé tí a bá fi lè gba àwọn ọ̀tá láyè, tí ọ̀rọ̀ yìí bá lọ bó ṣe ń lọ yìí, ìwọ gan mọ ohun tó ṣẹlẹ̀ nígbà tá a délé ẹjọ́ lánàá. A lọ kóòtù lánàá.
Confirmed
Ó dà sí fẹ́ gbọ́, a lọ kóòtù ní àná
He has confirmed it in court.
Tó dà pé adájọ́ béèrè ẹ̀rí lọ́wọ́ àwa méjèèjì. Ẹ̀rí wo lo ní lọ́wọ́ ipe lóòótọ́ lọkọ ẹ̀ máa tìrìtì lọkọ ẹ̀ ń fìyà jẹ?
Ta ló gbéra yín lọ sí court?
Ẹ̀rí wo lo ní lọ́pẹ́ lóòótọ́ lọkọ ẹ̀ ń fìyà jẹ? Gbogbo ẹ̀rí òòrẹ́ ní kankan mú jáde, kò sẹ́ni kankan. Ẹlẹ́jọ́ náà béèrè lọ́wọ́ ọmọ tèmi náà bẹ́ẹ̀ pé ó dá àwọn ẹ̀yin ọmọ náà, ẹ̀yin náà mẹ́rin wá àwọn òun náà sọ̀rọ̀, but èmi mo mú rí ẹ̀rí mú jáde pé mi ò fọwọ́ kàn ìyàwó mi náà. Mo rí ẹ̀rí mú jáde ipe mi ò fọwọ́ kàn ìyàwó mi ni mo fi ní àǹfààní àti padà wálé. If not so, èèyàn ò ní mú evidence dání pé lóòótọ́ ló na èèyàn nínú ìlú yìí, o ò lè wálé, o ò lè wọlé yìí mọ́, èèyàn lè wọnú ilé yìí mọ́. Protection order òun lélẹ́yìí. This is protection order òun lélẹ́yìí between me and Kudiratu, torí mo tún gbọ́dọ̀ àwọn tó pé ah, Ọ̀kanlọ́mọ gbéyàwó ẹ̀ lọ sílé ẹjọ́ nítorí pé ó ní ọmọ ẹ̀ pa àwọn tó máa dé Nàìjíríà.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí.
Tẹ́lẹ̀ wèrè ọ̀sán yìí yẹn, wèrè pop yẹn, ẹni bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀ gbọ́ wo bí at risk ni. This is it.
Okay, if there is no evidence, they will throw the case out.
Wo òun lélẹ̀ Protection order òun lélẹ̀.
So
Protect ẹ̀hún ni orí protection order.
But they said it was one that took her to court.
Between ta lélẹ̀ wo kárúkọ tó wà ń bẹ̀, òun ni Kudiratu tó ti rí.
Ta ló gbéra wọn lọ sí court inú ẹ̀yin méjèèjì?
Kudiratu Ṣógunwà Òun lélẹ̀ Fasọtani Shakiru Alimi, orúkọ mi yẹn sálẹ̀. Òun lélẹ̀, orúkọ tèmi níta, orúkọ tèmi lókè. Tí adájọ́ bá rí i pé kò sí ẹ̀rí lórí gbogbo tẹ́ ń sọ, adájọ́ lè pe lọ yanjú ọ̀rọ̀ yìí, kò sọ̀rọ̀ ńbẹ̀, ẹ máa lọlé. Ṣùgbọ́n ọ̀rọ̀ n tó bà mí nínú jẹ́ jù lánàá ni wípé mo rí family mi gẹ́gẹ́ bí wípé kí ló dé tí ará àta fẹ́ da ẹbí mi yìí rú báyìí?
Ará àtàṣà.
Àwa méje la jọ ń gbénu ilé ìbílẹ̀ ìṣètò yìí. Àwa méje la jọ ń gbélé yìí tá a ti di ẹbí ẹyọ kan. Àwa yẹn la wá pàdé nílé ẹjọ́. Ìyá wa ń support ọmọ tiẹ̀, ìyá náà wá sílé ẹjọ́ láti wá support ọmọ tiẹ̀. Àwọn ọmọ náà tẹ̀lé bàbá wọn wálé ẹjọ́ láti wá support bàbá wọn.
Ìyẹn ìyá ìyàwó.
Kúdí, kí ló dé? Jọ Kúdí, jọ, má jẹ́ kí ará àta dalé yìí rú.
Ìyá Kúdí. Ah. Ok.
Má jẹ́ kí àwọn ará àta dalé yìí rú. Ó jẹ́ kó fura. Kúdì, olè náà ń fẹ́ bẹ́ẹ̀ kan lé ẹ̀, ò dẹ̀ fura. Olè náà ń fẹ́ bẹ́ẹ̀ kan lé ẹ̀, ò dẹ̀ fura. Ṣó believe pé àwọn people ilé dáríjì wá ni? Lẹ́ni tó sọ fún mi, tó mọ̀ pé wọ́n ló jẹ́ kí n mọ̀ pé bàbá òun jí bàbá ẹ̀ ń ṣe kọ́ búlà, bàbá ẹ̀ jí ẹ ní bàtà ẹsẹ̀ kan.
Ọ̀rọ̀ kọ́rọ̀ ìyẹn iṣẹ́ àtijọ́
Tó jẹ́ pé wọ́n jẹ́ kí n mọ̀ pé bàbá ẹ̀ jí ẹ ní bàtà ẹsẹ̀ kan.
Ah.
Èèyàn kan béèrè pé why protection order? Òun ló file protection order against pé kọ́ lè lèmi kúrò nílé, but wọn grant ẹ̀.
Wọn ò ní grant, ọ̀dọ̀ yín lọmọ wà ibi táwọn ọmọ bá máa wà ní.
Wọ́n béèrè pé ẹ̀rí wo ló ní tó máa gba protection order pé kọ́ lè lè kúrò nílé? Kò sí ẹ̀rí, because gbogbo fídíò tẹ́yìn ń gbé kiri yẹn, Òun gan ò lè lò ní court. She's my wife, kò lè lò.
Eh, because kò ló gbà tó yẹ kó lò ó.
It's not real video.
It's not real video.
Kò lè lò.
Nígbà tí ò lò ńgbà tó yẹ kó lò, kò lè lò mọ́ sílé.
She's my wife. I don't know. She's still my wife.
Ah.
Ìjà ló lé lórí dòwe. Ajakudi.
Èyà.
Rántí ìjọ tá a máa bẹ̀rẹ̀. Gbogbo tí wọ́n ń sọ yẹn, gbogbo tí wọ́n ń sọ yẹn, wọ́n náà mọ̀ pé bá ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Ìwé ṣé gbogbo ọ̀rọ̀ òwe táwọn èèyàn ń sọ táwọn Kúdí, ìhun tó wà láàrin èmi àti ẹjú ìwé lọ. Ìwé kọ́ la fi bẹ̀rẹ̀. Ìwé kọ́. Ọjọ́ tá a máa pàdé yìí táwọn èèyàn ń sọ, Kúdí, ìwọ gan mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ọjọ́ tá a máa pàdé, tá a máa pàdé gangan, wọ́n fún mi nọ́mbà ẹ lóòótọ́ níjọ́ tí mi ò rí bí kó àwọn ọmọ sí tí ẹni tí ó ń bá mi gbélé tó ti lọ. Ẹ́ tẹ́ni tó bá tí yóò kò tí máa kó àwọn ọmọ sí ni wọ́n fún mi nọ́mbà pé ìwọ wà nílé. Ìgbà yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yíwẹ́ lórí accident pé kí n máa kó àwọn ọmọ mi wá sọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n àmọ́ ń kó àwọn ọmọ mi lọ sọ́dọ̀ ẹ, mo dẹ̀ béèrè pé kí ló fẹ́ gbà, ó ní ò gba nǹkan kan. So that ọmọ mi ló yẹ kí n mọ̀ pé àwọn ọmọ mi máa ń ké tí wọ́n tó béèrè pé à, ẹ̀yin alájà, ẹ gbọ́, kí ló dé? Wọ́n ní ẹ máa ń sunkún. Ó ní à, kí n má worry ọjọ́.
Ṣé ká stop níbí ká gbọ́ nǹkan tí ìyáálé, the woman before this one, tó sọ nípa wọn? Ṣé ká stop níbí or you want to finish this? Ó kún bíi 12 minutes. Ṣe fẹ́ gbélé ìtàn? Then we go to what the ìyáálé said. Ṣe ní time yẹn? Mo fẹ́ ká gbọ́ nǹkan tí ìyáálé sọ. Let me see one yes or two. Should we stop here or we should finish this? Ó ga o.
Lórí ẹ̀ fún mi wípé ọkọ tóun ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dárúkọ ẹ̀, mi ìfẹ́ dárúkọ ẹ̀.
Mo ti rí comment.
Ó ní ọkọ yẹn send the divorce letter sóhun lórí sick bed kí n wo ọkọ fòun lẹ̀, kò sọ́kọ, kò sọ Ọlọ́run, òun tún wojú Ọlọ́run fọ́mọ òun, àlàáfíà ló tún dé bó ṣe rí yìí.
Wọ́n máa ti go through nǹkan gan. Ah.
Ọjọ́ tá à ń sọ yìí.
Àánú ẹ̀ dẹ̀ ṣe mí ṣá.
Èmi àti ẹ ajọ́ ń sunkún ni tèmi náà sọ pé ẹ wo ṣé Ọlọ́run, ọkọ fi yín lẹ̀, ìyàwó fi èmi lẹ̀. Wàláì tàláì, ní ọjọ́ tá à ń wí, èmi àti ẹjọ́ ń sunkún ni, torí pé ọ̀tá tèmi náà wà nínú ìbàjẹ́ pé ìyàwó fi mí lẹ̀.
Ọkọ tí wàá fi òun náà sílẹ̀.
Kó tó wá di wípé ẹnu ọmọ mi ló ti kọ́kọ́ jáde láyé wípé, "Daddy, why you don't marry mommy?" Àsìkò yìí, ihun tó ní ìdí láyé ẹ lásìkò tó ní, lásìkò tá a pàdé, ihun tó ní ìdí gangan láyé ẹ lọ́lọ́run ṣe fún ẹ. "Daddy, why you don't marry mommy?" Tọmọ mi sọ, mi ò ríro.
Èyà.
Mi ò ríro.
Àwọn ọmọ náà wá join yín pọ̀.
Kó tó wá di pé later ni wọ́n padà, mo ní mo dẹ̀ lè fẹ́ yín o.
Mo ti ń lọ síbẹ̀ ṣáà ní sùúrù.
Oní mi onírọ́, ẹ lè fẹ́ mi àbẹ́yẹ hands tó yìí, bẹ́ẹ̀ fáyìn tó yìí. Mo ní mo búra fún ẹ, màá fẹ́ ẹ, màá fẹ́ ẹ, màá dẹ̀ kí gbogbo ayé mọ̀ kí mo fẹ́ ẹ.
Èyà.
So that ìgbà tí wọ́n padà ya fọ́tò mi tí mo máa ń gbé lọ fún, tí máa ń gbé ẹ lọ fún appointment, tí wọ́n ya fọ́tò mi, tí wọ́n send ẹ̀ sí mi láti Èkó, tí wọ́n fi ń bú mi pé Ọ̀kọ́lọ́mọ lọ fẹ́, wọ́n dárúkọ ẹ̀ nígbà mi fẹ́ pẹ́ láàárọ̀ pé Ọ̀kọ́lọ́mọ tó wà lọ fẹ́ àárọ̀, tó máa fi ń bú mi kiri. Ṣé bí àmọ́ sọ pé pẹ̀lú gbọ́lọ́dọ̀ Ọlọ́run wàá dìde, wàá rìn pẹ̀lú gbọ́lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ó ti fẹ́ tán.
Pẹ̀lú gbọ́lọ́dọ̀ wàá rìn, wàá rìn. Níjọ́ tó lọ́wọ́ dẹ̀ nàró ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní dẹni tó ń lo, tó bẹ̀rẹ̀ sí ní lọ́pàá, tó bẹ̀rẹ̀ sí ní dìde, inú mi dùn, inú mi dùn. Gbogbo àsìkò tá à ń sọ yìí, ó dín dín oṣù 6 lájọ fi padà ń gbélé tí a lè súnmọ́ra wa. Lẹ́yìn ìgbà tí mo ti ní kọ́ lọ tọrọ ẹ lọ́wọ́ daddy ẹni o, tí mo ti lọ tọrọ ẹni lẹ́kọ̀ọ́, ẹ lọ́wọ́ fídíò, ẹ jẹ́ ká rí gbọ́ òwò náà sọ ń bẹ́ẹ̀. Máyẹ̀ kí ayé, máyẹ̀ kí ayé yín sí wa, máyẹ̀ kan yín sí wa. Gbogbo ayé ti pè é, wọ́n ti bẹ̀ ẹ́. Mi ìfẹ́ kí lè destroy ni. Gbàgbé ọ̀rọ̀ ìwé. Ìwé kọ́.
Yeah, she was on wheelchair. The picture is out. I posted the picture.
Wàláì, mo bọ́lá kọ́ sí pé ìwé mi ti yanjú.
Ah ah, ó mà ṣe o.
Torí pé ìgbéyàwó wa for real ni.
Ah.
For real ìgbéyàwó wa, ìyàwó tá a ṣe lẹ́ẹ̀mẹrin.
No, it's the woman I dey pity.
Tí gbogbo ayé rí.
I'm pitying the woman.
Kò sí arrange láàrin gbèsè ìgbéyàwó mi àti ẹ, torí tó bá pẹ́ arrange wà láàrin ìgbésí ìgbéyàwó mi àti ẹ ni ìwé mi máa ní, ọ̀tá mi máa ní problem. Kò sí arrange.
For real, for real ni.
A ṣèyàwó àkọ́kọ́, mo ní kọ́ lọ tọrọ lọ́wọ́ daddy ẹ.
Ìyẹn ti Nàìjíríà nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, a lọ sí court, a ṣe ti court. Ẹlẹ́ẹ̀kẹta, a ṣe wedding tí gbogbo ayé rí.
Ayé gbọ́, ayé.
Ajakudi, wedding tí gbogbo ayé bá wa dunnú kó ló wá lọ ṣe ti Nàìjíríà. Wedding gbogbo ayé bá wa dunnú.
Hey, ó lágbára.
Ajakudi, èèyàn kan wá gbé fọ́tò wedding ẹ, èèyàn kan gbé fọ́tò ọjọ́ ọ̀dùnnú ẹ, ó wá ń fi ọ̀rọ̀ ìbànújẹ́ síbẹ̀. Ṣé o mọ̀ pé ó fẹ́ máa rún ẹ létí ìbànújẹ́ ayérayé ni? Ó rí ìbẹ́, ó wá rí ìbẹ́ ní ẹ ń ṣoore fún ẹ. Ajakudi, ẹni yóò ṣoore fún ẹ.
Ọ̀rọ̀ owó gan kọ́ wọn mention ọ̀rọ̀ owó.
Gbogbo àwọn tó ń gbé fọ́tò ìdùnnú ẹ, ọjọ́ ìdùnnú, ọ̀dùnnú wa ní ọjọ́ tí gbogbo ayé wa bá wa ṣe Ayẹyẹ.
Ọ̀rọ̀ owó. Èyà.
Wọn náà wò fọ́tò yìí, gbogbo ayé bá wa ṣe ayẹyẹ. Kíyàn kó wá ń gbé ìbànújẹ́ ọ̀rọ̀ sábẹ́ ẹ̀.
Ẹ wo ọjọ́ wedding.
Má gbọ́.
Hello, Ọkọlọmọ, mo ṣètò rántí ni. Bí bá ṣe ń rántí gbogbo nǹkan tó ṣe ni mo máa rántí.
Ìyẹn ìyàwó ló sọ̀rọ̀ yìí.
Ó mọ ibi tí mo ti mọ̀ pé èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ́. Ó lè.
Ẹ ṣe jẹ́ àgbọ̀ tán.
Gbogbo tó ń sọ lẹ́nu yìí.
Mo dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn, mo ní tí mo ti gbọ́ fídíò yẹn.
Èní ló máa èní ni ọ̀rọ̀ yẹn ń dùn mọ́ ẹ̀, tó ń dùn mọ́ àwọn èèyàn. Tó bá máa padà pílẹ̀ fídíò yìí gbà mí, kò ní dùn mọ́ ẹ mọ́.
Ẹ ṣe jẹ́ àgbọ̀
Ṣe bí èyí tó sọ tí wọ́n record òun náà ni wọ́n play tó ń padà dípò hospital yìí, tí mo lọ padà hospital yìí.
Ibi tí wọ́n ti sọ̀rọ̀ owó leléyìí. Ẹ ṣe jẹ́ àgbọ̀ tán.
Ajakudi, gbogbo tó ń kó jáde yìí, ó máa padà máa fi bú wa lọ́jọ́ iwájú.
Ṣẹ́yìn méjèèjì àbẹ́yìn?
Tí mo rọ̀ ta ṣe lé wa lórí.
Àbọ̀kọ.
Ajakudi, ọ̀tá pọ̀ nínú ìgbéyàwó yìí. Kúdí, ọ̀tá pọ̀.
Ẹni
Ìwọ náà mọ ìgbìyànjú mi láàrin èmi àtọ̀tọ̀ Ọlọ́run lórí pé kí Ọlọ́run lè bá mi dá ẹ lóhùn.
Ẹ ṣe àǹtí Títí Lọlá.
Tó bá ń sọ fún àwọn èèyàn wípé fún àwọn èèyàn pé ọ̀kan lọ́mọ ọbẹ̀ dá sọ̀rọ̀ ọmọ, ọbẹ̀ dá sọ̀rọ̀ ọmọ.
Plenty enemy. Má jẹ́ kán mú mi.
Mo sọ fún àwọn èèyàn tó súnmọ́ mi, mo ní pé kọ́ béèrè lọ́wọ́ ẹ, lọ print receipt. Ó ní àṣẹ IVF mẹ́fà.
Mẹ́jọ. IVF mẹ́jọ.
Ọlọ́run lọ́ba tó ń ṣe gbogbo, Ọlọ́run lọ́ba tó ń ṣe gbogbo, IVF mẹ́jọ. Ọlọ́run bá ló ṣe gbogbo pẹ̀lú ìgbìyànjú ni.
Àbí gbogbo
Lẹ́yìn àkọ́kọ́ tó ti sanwó nú ẹ̀ tàbí ṣe l'Àbújá, gbogbo yìí tó kù lọ, mo ní kọ́ yẹ kó print receipt tó ti san ₦1 million jáde nínú àkáǹtì ẹ̀ rí.
sixty thousand dollar fún wedding.
I'm the one that in fact, mò ń ṣe torí pé mò ń ṣe fún ìyàwó mi ni, mi ì ṣe torí pé mò ń wá kankan.
Ta ló náwó wedding?
Mò ń ṣe torí pé mò ń ṣe fún ìyàwó mi ni.
Èyà.
Tó mo fẹ́ kí ìyàwó mi náà dọ̀lọ́mọ.
Kínú ẹ̀
Torí ọmọ tó bá bí, èrè ló jẹ́ fún mi.
Kò bá jẹyọ kan.
Èrè lọmọ yẹn jẹ́ fún mi.
Kẹ má jẹra yín gbé.
Èrè ni.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan ní sáwọn tó wà nílẹ̀. Ṣé èmi náà máa di bàbá ẹ̀?
Aláwọ̀
Èrè lọmọ yẹn jẹ́.
Èyà.
Ẹ́, èrè lọmọ yẹn jẹ́ fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ máa jẹ́ dùnú fún wọn náà. So that ihun tí mò ń bẹ lọ́hùn lé lórí kọ́, Ajakudi, tó bá ní pé mi ò dó lọ́sítà, ọjọ́ tí mò ń bẹ lọ́hùn tá a wà lọ́sítà jẹ́ kan play ẹ̀kan yìí, Ọlọ́run bá mi dẹ́ ẹ lóhùn.
sixty thousand.
Wọ́n ti pé hospital la wà ń jọ yìí.
IVF ló kù.
Hospital la wà ń jọ yìí. Hospital la wà ń jọ yìí. Hospital la wà. Àdúrà tí mò ń ṣe ń jọ yẹn, sorry o, àkílódé? Wọ́n tí àdúrà tí mò ń ṣe ń jọ yìí.
Ó yẹ jẹ́ àgbo, ó ti fẹ́ẹ̀ tán.
Wọ́n tí àdúrà tí mò ń ṣe ń jọ yìí.
Ẹ jẹ́ àgbo.
Ọlọ́run má jẹ́ ó já sásán. Ọlọ́run má jẹ́ ó já sásán. Ọlọ́run má jẹ́ ó já sásán o. Ọlọ́run má jẹ́ ó já wàhálà mi lórí kò dé rà.
Èyà, lover man, this man is a lover man.
Wàhálà mi lórí kò dé rà. Ọlọ́run má jẹ́ ó já.
Sásán.
Bá mi ṣe yọrí o, bá mi ṣe yọrí. Olúwa bá mi ṣe yọrí o, bá mi ṣe yọrí. Ọmọ àwọn àtọ́jà kò dira. Bá mi ṣe yọrí. La hawla wala quwwata illa billahi al-azim.
Èyà, love song nínú hospital.
Kan túlẹ̀, mo kàn rí fídíò yìí ní lórí fóònù mi. So that Ajakudi, ìmọ̀ràn táwọn lè ṣẹlẹ̀ wa lórí true love la fi bẹ̀rẹ̀, tí gbogbo ayé mọ̀, gbogbo ayé ló mọ̀ pé true love la fi bẹ̀rẹ̀.
Èyà. True love, true love.
True love la fi bẹ̀rẹ̀, Ajakudi.
Annie, Alhaji ẹni sùúrù.
Ọ̀rọ̀ ó ṣe ẹ́.
Annie and Two Face Idibia. True love, true love. Annie wà ní ààbò báyìí torí Ọlọ́run. True love, true love. True love. Okay, ó yá.
Kò ṣe x ló fẹ́ dá wàhálà lẹ̀ láàrin wa, tèmi dẹ̀ jẹ́ pé kò sí ohun tó jọ.
Don't sue me, ó yá, mo ti dákẹ́. Ẹ̀hẹ́n.
Kò sí ohun tó jọ. Tí gbogbo ẹyẹ tó ń rò wá pátá, ìwọ náà mọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ, ìwọ náà mọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ. Ọ̀kanlọ́mọ ọ̀kanlọ́mọ ń gbowó ọ̀kanlọ́mọ, gbogbo náà mọ̀ pé kò sọ̀rọ̀ ń bẹ.
Yétúndé Abímbọ́lá, a lè para wa sórí ọ̀rọ̀ lọ́rọ̀, ẹ dákun.
Irọ́ ni, but èmi gbà pé inú ń bí ẹ ni.
Ẹni lọ̀rọ̀ gan kọrin kí wà ní tiwa.
Bí mo yẹn ń sọ yìí sí, àwọn kan máa pè é, má dá lóhùn, ó mu sí ẹ lórí ni Kúdí. Wọn náà kíní tí mò ń sọ, ó yé, ó yé mi, mi ìfẹ́ sọ̀rọ̀ délẹ̀ ni. Ó yé, ó yé mi pé ó mọ̀ wípé wọ́n fẹ́ fi kó bọ̀ ọ̀tá ẹ̀ ni tí wọ́n ní kó báyìí. Ó mọ̀ pé kò lè affect mi, wàláì kò lè affect mi. Mo tún búra pé kò lè affect mi. Jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé. Àwọn ọmọ mi, wọn náà mọ̀ pé mi mo ń take care of everybody. Owó ilé, owó iná, owó mi, èmi mo ń take care everybody.
Àkíwá ni Alájà
I will never miss you lórí bill, lórí bill.
Oh, okay.
But I will miss you as my wife because I don't want my home to break.
Oh.
Tó bá rí pé mo gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ yìí, mo gbé láti fi protect ara mi ní, not láti fi hurt ẹ.
Ẹ̀yin ló ṣe sáré lọ sí court.
Because mo ti rí pé ọ̀tá ti gba sí àárín lọ́wọ́ ẹ.
Okay, that was why he went to court. So that's why it's good to listen. He went to court before the woman would go ahead of him. Òun lẹ gbọ́ yẹn to protect himself.
Yẹn kọ́ ní ṣeré láyà inú tá a ti ṣe lẹ́yìn lélẹ́yìí, tá a ṣe lẹ́yìn lélẹ́yìí, àwọn tó lórúkọ gan ti bá wa dá sí.
Kí ló tí ò wá yanjú?
Àwọn tó lórúkọ bá wa dá sí, but fídíò tó ń gbé kiri, káwọn èèyàn kọ́ lè mọ̀ wípé mi ò na ìyàwó mi. Kò sí ilé tí wọn kì í jà, but èyí tó burú pé kán sọ pé ọkùnrin na obìnrin, ìyẹn ni gbogbo tó bá kù tí ilé ẹlòmíì worse ju eléyìí lọ. Tó láwọn àwọn tó ń sọ fún ẹ pé má dá lóhùn o, tí ilé ẹlòmíì worse ju èyí tí wọ́n sọ yìí lọ. Lílù nìkan ni òsínà ọ̀rọ̀ èmi àti ẹ tó sọ.
So but she eléyìí Picture yìí ń kọ́.
Lílù ò sí bẹ́ẹ̀. Gbogbo pé ń gbowó lọ́wọ́ mi, ọmọ kò rí bẹ́ẹ̀.
Picture yẹn. Níbo leléyìí ti wá?
Kò sí bẹ́ẹ̀. Ọmọ kèmí gan fún ara mi, Ọlọ́run àtọ́ba tẹ́lẹ̀ ní mí, Ọlọ́run kẹ́ mi láàyè mi.
tó jọba.
Mẹ́ta Amẹ́ríkà yìí tó kóyàn méje wọlé Amẹ́ríkà tó ló ṣílẹ̀ tó kóyàn méje dá Amẹ́ríkà lẹ́ẹ̀kan náà ni.
Àtọ́ba tẹ́lẹ̀ kó jọba.
Nígbà tá a dẹ̀ máa pàdé, ó kọ́ nǹkan ìwọ ló kó wá bá mi kẹ́kẹ́ mo kó lọ báyìí. Bọ́ gbogbo eléyìí kí wọ́n gbàgbé ẹ̀, àti di couple, àti dọ́kọ àti ìyàwó.
Àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba.
Lábẹ́ òfin lamẹ́ríkà, àti dọ́kọ àti ìyàwó. Bọ́ tó bá wá já sí pé gbogbo tá a sọ yìí náà, Ọlọ́run ò kádàrà pé ó máa wù ẹ́ létí, tó bá pé tọ̀ Ọlọ́run kádàrà pé tá a jọ bá dé lélẹ́yìí náà, jẹ́ ká jọ fàlàáfíà túkà. Jẹ́ ká jọ fàlàáfíà túkà, kó má dàbí pé àá máa bára wa lórúkọ jẹ́.
This is another picture.
Ìbánilórúkọ jẹ́ yìí ti pọ̀ jù. Tí màá ṣe pé ìwọ náà mọ̀ pé tó bá pé mo ní bàbá screen tó tíì tẹ́ pé kò sí ọ̀tọ̀ tó lè wọnú ẹ̀ láàárọ̀ yìí.
Ó yá.
Ok, láàárọ̀ yìí mo ní kí n kàn wo jẹ́ nǹkan wo blood pressure mi láàárọ̀ yìí.
Mo ti fẹ́ ṣe tán.
Nígbà máa blood pressure mi láàárọ̀ yìí, wo ohun tí mo rí láàárọ̀ yìí, ọ̀rọ̀ àárọ̀ yìí lélẹ́yìí kó lè wo.
Perfect blood pressure.
Wo nǹkan tí mo rí láàárọ̀ yìí.
Very perfect.
Sorry. Kò gbogbo tó fẹ́ kò lè túnú kan lára mi.
Àwọn dẹ̀ ti ní high blood
Nǹkan tí mo rí láàárọ̀ yìí lélẹ́yìí. Nígbà mo tún máa ṣe lẹ́ẹ̀kejì.
Ẹ ṣe ẹ̀yin.
Lélẹ̀.
Ah, ta ló fún wa Mi ì máa wo ké.
Táwọn máa ṣe lẹ́ẹ̀kejì lélẹ́yìí. Mo tún ṣe lẹ́ẹ̀kejì.
Ẹ ṣeun o.
Mo kọ́ ṣe alákọ̀ọ́kọ́, ó gbé 129 wá.
Ah, Thank
Nígbà máa ṣe lẹ́ẹ̀kejì, ó gbé 124 wá. Mo rí pé wèrè ọkùnrin yìí kò tiẹ̀ ní rònú.
Abẹ́rẹ́ kan báyìí.
But ìwọ ló mọ condition tiẹ̀.
But can she say the same thing?
Ó mọ̀ pé kó wọ́n náà ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí ọ̀rọ̀ bá ti ń rí bó ṣe ń rí yìí, kò kì í tún kankan lára tèmi.
Can she say the same thing? Ah, ah, òun ò dé ara tiẹ̀ ò dé òun ní stroke.
Òun tún irun kankan lára tèmi.
Voice note lásán ló gbé hospital.
Ìwọ ní yá sí pé tọ́rọ̀ yẹn bá rí bó ṣe bá rí bá mi, ìwọ ló máa ń yìí.
Ó yá, ẹ jẹ́ ká gbọ́ ti ìyálé.
Mi ò dẹ̀ bẹ ẹnikẹ́ni kó jọ tó kọ́ bá mi sọ̀rọ̀ burúkú sí ìyàwó mi. Ẹni tó bá kó wọn ò lè dá sọ́rọ̀ yìí, Ẹ fi wálẹ̀ lórí fídíò tẹ́ ń gbé kiri.
Gbọ́ dáadáa.
Mo ti clear fídíò yìí tó kù láàrin lọ́kọ-láya ni, but àwọn tó bá jẹ́ àwọn kìíní kan nation àbí POP gbogbo.
Ọlọ́run á bá yín POP.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.